Nàìjíríà òun nìyẹn, because àwọn olórí wa ti mọ̀ wípé ọjọ́ díẹ̀ ni ó máa sú wa, ó máa rẹ̀ wá. Wọ́n mọ weak point wa wípé àlẹ́mìí ta fi lè fa wàhálà, tá máa fi fà á, tá máa fi ṣẹ́ ogun ẹ̀ ní ohun tó dẹ̀ jẹ́ pé níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró sí, ẹ̀mí yẹn ló wá yẹ ká lọ máa wá ń sìn yìí, ẹ̀mí tá máa fi máa rẹ́yìn àwọn ẹni bí tá máa fi rẹ́yìn àwọn Nigerian government tí wọ́n jẹ́ ìkà. Ẹ̀mí yẹn ló yẹ ká máa wá kiri nísìn, nítorí tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, tí nǹkan bí bá tún wá ṣẹlẹ̀, a máa wá padà fi ṣe wípé tí igi bá ré lugi, tòkè ẹ̀ lákọ́kọ́ wò. Tòkè tá dẹ̀ kọ́kọ́ wò yẹ kó ṣe ohun tó yẹ ká wò. Àbí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà bímọ kò bímọ, ṣóun ló yẹ kó wá gba orí ayélujára kan, àti blogger ọkùnrin àti blogger obìnrin àtàwọn blogger tí wọ́n bọ́ síta nígbà tí wọ́n kidnap àwọn ọmọ l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n ń sunkún yẹ́yẹ́yẹ́, tí wọ́n ò lè sùn, tí wọ́n ò lè wo? Wọ́n ti gbé ọ̀rọ̀ àwọn ọmọ yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan báyìí sí, wọ́n ti move on with their life. Ara ohun tó fi jẹ́ wípé tí àlọ́ bá lọ, àbọ̀ máa ń bọ̀ nìyẹn. The same thing tó fi máa continue àti máa repeat rẹ̀ ní ìlú Nàìjíríà ní ìṣẹ̀lẹ̀ aburú nìyẹn, nítorí tí aburú bá ṣẹlẹ̀ ní ẹ̀kan, tí a bá ti ọwọ́ ìbàjẹ́ ìbọlẹ̀, kò ní ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n tá a bá ti lè pariwo díẹ̀, daddy mi Rahman, ẹ káàbọ̀ sórí ètò, tá a bá ti lè sọ̀rọ̀ díẹ̀ báyìí, àti move on nìyẹn, ó ti di bygone is bygone. Now VDM lọ ṣe protest. Thank you, thank you. VDM lọ ṣe protest lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa, not àwọn ọmọ, àwọn ọmọ wa tí wọ́n jí kó ní ìlú Ògbómọ̀ṣọ́. VDM lọ ṣe protest níbẹ̀. Ṣẹ́rí ilẹ̀ Yorùbá, ó dijọ́ tí a bá tó rí oògùn àìsàn tó ń ṣe wáyé kí ìran Yorùbá túbọ̀ tó bọ́ nínú ìgbèkùn. Kí láìsàn náà ni wípé ọ̀dàlẹ̀, ìwà ibi, ìwà olè. Ó dijọ́ tá a bá rògùn ẹ̀, tí ìran Yorùbá mójú kúrò níbi ìwà ọ̀dàlẹ̀, tí wọ́n mójú kúrò níbi ìwà olè, tí wọ́n mójú kúrò níbi ìwà ojú kòkòrò, ìjọ yẹn ni Yorùbá máa bọ́ tán finally nínú ìgbèkùn. VDM lọ ṣe protest lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí kó. Ó ṣe protest l'Àbújá. Daddy mi Wálé, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi ní wáyé tì. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wò wá lórí YouTube, tẹ́ bá wà wò lórí YouTube, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, ìkéde pàtàkì, gbogbo ẹ̀yin mummy mi, daddy mi tẹ́ bá wo program Lady K, àwa YouTube tí gbogbo yín mọ̀, wọ́n ti strike ẹ̀. So àwọn YouTube tí mo fi ṣe backup, àwọn yẹn mo ń lò fi ṣe program ń sìn. So ẹ̀yin tẹ́ bá ń wò mí, tẹ́ bá rí pé ẹ̀rí mi wò lórí YouTube Lady K News Carrier mọ́, ẹ lọ máa wò mí lórí Lady K Ìfẹ́ Olúwa Show. That is the YouTube we are using now, Lady K Ìfẹ́ Olúwa Show or Amazing TV. Orí YouTube tẹ́sí máa wò mí sí nìyẹn títí tóṣù 3 yẹn máa fi pé, tó máa fi release YouTube wa. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wá ń wò mí lórí YouTube tí mo dárúkọ wọ̀nyí, which is Lady K Ìfẹ́ Olúwa àbí Amazing TV, ẹ jọ̀ọ́, bá mi máa share fún gbogbo àwọn lovers of truth, kọ́ lè mọ̀ wípé ibi tí mo ti ń ṣe program nísìn òun nìyẹn, so that wọn ò ní máa wá mi lórí the other one. So ẹ bá mi share fún gbogbo àwọn contact yín, gbogbo àwọn ọmọ kan tí wọn ò kí ń ṣe ọmọ àlè, gbogbo àwọn aláàánú mẹ̀kúnnù, ẹ bá mi share fún wọn. Ẹ já continue. Now VDM wá gbéra pa, ọmọkùnrin yìí lọ ṣe protest ní ìlú Àbújá. Ilẹ̀ Yorùbá ní incident ti ṣẹlẹ̀ o. VDM ò kí ń ṣe Yorùbá o, ẹ̀yin ọmọ ènìyàn. VDM kò kí ń ṣe ọmọ Yorùbá o, kò ń ṣe ọmọ Haúsá o. Wọ́n kidnap àwọn ọmọ ní ilẹ̀ Yorùbá. VDM gbéra lọ sí Àbújá gẹ́gẹ́ bí Àbújá ṣe jẹ́, ó lọ ṣe protest síbẹ̀ láti kéde fún ìjọba wípé ẹ bá wa kó àwọn ọmọ wa. Ó ṣe protest yẹn successful. Ó tún wá gbéra pa, ó di àwọn ìletò kan sí ìletò kan, ó lọ kákàkiri, ó ṣe protest yẹn successful. Kò sí pé wọ́n hijack ẹ̀, kò sí pé wọ́n bàjẹ́, kò sí gbọ́nmi sí omi òtó. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá gbéra wá sí ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ibi tí mo ti sọ wípé olè, ojú kòkòrò, ìwà burúkú tó wà lọ́wọ́ àwa Yorùbá, ibẹ̀ ni mò ń lọ. VDM wá gbéra. Ẹjọ́, ẹ máa bá mi tap, ẹ máa bá mi share show. Mo fi Elédùmarè bẹ̀ yín, ṣẹ́yìn like yín ó ṣe pàtàkì. Gbogbo page mi òun ni wọ́n ń fire fún report. Ẹjọ́, ká má tún lose another page. VDM wá gbéra wá sí ilẹ̀ Yorùbá láti wá jà fún Yorùbá, láti wá gba ọmọ Yorùbá jáde nínú ìgbèkùn Boko Haram. Ohun tí ò yẹ kó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, àwọn èèyàn ò dẹ̀ kọbi ara sí látànà. Orúkọ tí ò yẹ kó sọ ọmọ àná, wọ́n sọ ọmọ àná. VDM wá ṣe peaceful protest ní ìlú Ìbàdàn láti lè fi gba àwọn ọmọ tí wọ́n kó, kí ìjọba lè mọ̀ wípé tó bá sú àwọn kan, kò sú àwọn kan o. We want our children back. Ṣe rí àsìkò tá a wà yìí, Kò yẹ kí wọ́n máa ṣe program kankan. Ìbáwùyàn kọ́ wá sórí social media, kọ́ wá fà lóbò yá kí gbogbo internet rí báyìí. Kò yẹ kí anybody sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣẹ mọ reason? Ó pẹ̀lú nǹkan tó ń kógun jà wá, ó pẹ̀lú nǹkan tí àwọn ìjọba òfin kí ń take ọ̀rọ̀ wa serious. Ẹ wo gbogbo àwọn tí wọ́n pariwo, "Ah, àwọn ọmọ ọlọ́mọ, wọ́n gé orí teacher." Where are those people today? Where are the energy tí wọ́n lò tí wọ́n fi pariwo, "Wọ́n ti gé orí teacher o, wọ́n ti kidnap àwọn ọmọ o, ẹ bá wa gba principal síta"? Where is the energy? Àrímọ́. Gbogbo àwọn speaker, blogger, radio station, television station tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀, where are they today? Àárí wọn mọ́. Wọ́n ti dákẹ́, wọ́n ti move on. Ìjọba náà dẹ̀ ti mọ̀ wípé ọjọ́ díẹ̀ ni ẹ máa dákẹ́. Bó ṣe ṣe fáwọn Chibok girls, táwọn ọmọ yẹn ti dẹni tó ń ṣe abiyamọ sí ọ̀dọ̀ Boko Haram nìyẹn o. Gbàm tí wọ́n kidnap àwọn ọmọ Chibok girls, a lot of speaker bọ́ sórí social media. Wọn ò jẹ́ kí internet gbádùn fún how many days, how many weeks, how many months? Gbogbo ojú one month lọ, wọ́n dákẹ́ títí wá di èní ẹlẹ́nìí. Àwọn ọmọ yẹn ti padà dìyàwó Boko Haram, wọ́n ti padà dẹni tó ń ṣàbíamọ lọ́dọ̀ àwọn Boko Haram. There is one beautiful lady tó máa ń sábà show picture ẹ̀. Wọ́n kidnap girl yẹn nígbà tó wà age of 14 years. Ó ti di big madam sọ́dọ̀ Boko Haram ń sìn. Boko Haram ti ṣègbéyàwó fún. Àwọn Boko Haram wá ń kidnap àwọn ọmọ, wọ́n dẹ̀ fi wọ́n fún ara wọn fi ṣe wedding, wọ́n dẹ̀ fẹ́ wọn by fire by force. Mo sì rí fídíò kan ní few days ago tí wọ́n lára àwọn ọmọ tó lọ kidnap. I'm not talking about this fresh student o, ọmọ mi tí wọ́n kidnap, àwọn bandit set tó kidnap ẹ̀ yẹn, wọ́n dẹ̀ fi ọmọ yẹn ṣèyàwó fún àwọn another set nínú Nàìjíríà. Àwọn ọkọ ìyàwó dẹ̀ wá fi ọ̀kadà gbé ọmọ. Ọmọ yẹn sunkún, jábọ́ lórí ọ̀kadà, wọ́n tún gbé. Àwọn ọkọ ìyàwó kó sí jàlámíà white. Ẹ̀yin tẹ́ bá ti rí fídíò yẹn, àwọn Boko Haram máa kidnap àwọn ọmọ, wọ́n á dẹ̀ lọ fi wọ́n ṣe ìdáná fún àwọn another set of Boko Haram wọn nínú gbó Nàìjíríà sì. Boko Haram ti ní ìpele nípele, wọ́n ti ní ẹ̀ka káàkiri, wọ́n ti ní orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, wọ́n ti ní state by state, débi wípé àwọn Boko Haram ti Nasarawa, tó bá kidnap àwọn ọmọ, wọ́n á lọ fi ṣègbéyàwó fún àwọn tó wà ní Port Harcourt nínú Nàìjíríà. Kí irú ẹ̀ má bá wá ṣẹlẹ̀ mọ́ lórí eléyìí, nígbà tí a lot of speaker ti dákẹ́, tí wọ́n dẹ̀ ti move on, tí Bàbá Ìjẹ̀ṣà ló ń já views sí, òun ló ń já owó nísìn. Tó bá tún máa fi di next week, another one á tún jáde, wọ́n á tún gbàgbé ti Bàbá Ìjẹ̀ṣà. From there, wọ́n á gbàgbé àwọn ọmọ yẹn finally. Ẹni tó kàn ló mọ̀. Kọ́ lọ́ má jẹ́ kí ibi kó kàn wá, kí Ọlọ́run má jẹ́ kí afẹ́fẹ́ ìbànújẹ́ Nàìjíríà kó fẹ́ lù wá. Wọ́n á padà wá dá àwọn tó lọ mọ́, wọ́n á padà dá wọn dá ìṣòro wọn. Ìjọba náà wá padà ṣe kí ni? Wọ́n á padà move on. Wọ́n padà ṣe kí ni mo pè? Wọ́n padà move on. Kí irú ẹ̀ má bá wá ṣẹlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, VDM wá gbéra, ó wá sílẹ̀ Yorùbá. Nígbà tí Governor Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, mo sì máa ṣépè fún ẹ lẹ́nìí, ó kúkú mọ̀, èpè bí èpè bí èpè lọ́rọ̀ ẹ lọ́dọ̀ tèmi. Nígbà tí Governor Ṣèyí Mákindé tó kọ̀ láti fún àwọn Sunday Igboho ní àṣẹ láti lọ gba àwọn ọmọ yẹn sílẹ̀, ibi tẹ́ máa ti mọ̀ wípé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà ti sùn. A kàn ń fojoojúmọ́ sọ wípé àsùn ni. Àwọn ọmọ wà lọ́dọ̀ àwọn Boko Haram, ẹlẹ́wọ̀n àwọn sójà lọ síbẹ̀, wọn ò rí àwọn ọmọ yẹn gbà. Àwọn Boko Haram gọ́gọ́ tún wá ṣe fídíò, wọ́n lo principal fi ṣe fídíò láti jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé Governor of Oyo State, wọ́n rán àwọn sójà wá, àwọn dẹ̀ ṣe kí ni? Àwọn dáná ogun fún wọn. Wọ́n jẹ́ ká mọ̀ wípé yes, ìgbésẹ̀ tí Nigerian government yẹn, Ṣèyí Mákindé, tí wọ́n gbé lélẹ̀, ṣùgbọ́n wọ́n succeed. Àwa rí ọmọ kọ̀ọ̀kan tí kì í ṣọmọ àlè, which is Sunday Igboho. Bàbá yẹn wá ní, "Now, ẹ yọ̀ǹda àṣẹ fún mi, ẹ jẹ́ kí n lọ." Kò béèrè owó, kò béèrè ìbọn, kò béèrè nǹkan ogun, ju wípé ẹ kò sọ lọ, kóun dẹ̀ lọ pẹ̀lú àwọn ọmọ irú ẹkùn, káwọn lọ gba àwọn ọmọ ọlọ́mọ wálé. Up to today, wọn ò fún Sunday Igboho láṣẹ láti lọ gba àwọn ọmọ yẹn wá. Game wo ló ń play níbẹ̀? Ẹ máa dé o. VDM náà tún wá gbéra wá sí ìlú Ìbàdàn láti wá ṣe protest, peaceful protest, ìfẹ̀hónúhàn láti lè gba àwọn ọmọ wa sílẹ̀, kọ́ má bá wò bóyá a ti gbàgbé, kọ́ má bá wò bóyá a ní interest nínú àwọn ọmọ yẹn mọ́, kọ́ lè mọ̀ wípé a fẹ́ ibi mọ́ ní ilẹ̀ Yorùbá, ní gbogbo Nàìjíríà as a whole. A fẹ́ ogun kidnapper mọ́. Ẹ wo àtijọ́ tí VDM ti dé láti China, bọ̀bọ́ yẹn, mi rò bó ti sinmi 24 hours. Mi ò rò bí VDM, mi ò rò bó sinmi 24 hours látijọ́ tó ti dé láti China. Àti China ní VDM ti ń pariwo, "Bring back our children, bring back our children."
Ó dá ẹsẹ̀ wọ ìlú Nàìjíríà, ó tún lead the protest ẹlẹ́sẹ̀ nínú mọ́tò. Tábà sọ wípé ṣe ó rest ní. Ẹ jọ̀ọ́, one minute. Ẹ káàsán ma o. Fine ma. Yes ma. Okay ma. Okay. Drama, mo wà lórí program, mo wà lórí program. So ohun tẹ́ ẹ wá ń sìn ni wípé ẹ ní ìdàwọ́ cargo tó lè bá yín gbé lọ àbí sí Nàìjíríà. Ẹ dín fún wọn, wá bá yín gbé sí ìsẹ́tìlẹ̀ tó máa bá yín gbé, wá gbé náà. Tó bá ti jẹ́ cargo, wọ́n gbé. Wọn ò lè mú wọn, grandma. Tí wọn ò bá lè gbé àwọn cargo tẹ́ fẹ́ gbé rọ yẹn, tẹ́ bá ṣe gbé fún wọn báyìí, wọ́n á sọ fún yín pé àwọn ò lè gbé. So tó bá yẹ pé nǹkan tó lè gbé, ẹ jẹ́ parí program, ẹ jẹ́ parí program mà, ẹ jẹ́ parí program. Tẹ́ bá di sáàárín ẹrù, kò sí ni àwọn tó fẹ́ bá yín gbé lọ Nàìjíríà, wọ́n máa scan ẹ̀, wọ́n máa mọ̀ nǹkan tẹ́ gbé síbẹ̀. So ìta ń ṣe ní àlàyé lọ, ọmọkùnrin yẹn tún wá bẹ̀rẹ̀ sí ní ṣe protest yẹn tó fi wá gbé dé Ìbàdàn. Ó wá lọ sí Ìbàdàn, ibi tí z yẹn ti ṣẹlẹ̀ gangan. Wọ́n ṣe peaceful protest. Ṣèyí Mákindé oníparí ibi parí ẹṣin, ó dẹ̀ bọ́ta, ó give speech. Ibi tá à ń lọ gangan, gbogbo àtúntò ibi tá à ń lọ ni mo fẹ́ dé yìí o. Ó wá give speech, ó wá address issue yẹn, ó wá ní káwọn Very Dark Man máa lọ. Àwọn yẹn wá láwọn ò tí ì ṣètò àti lọ. Kí ló wá padà ṣẹlẹ̀? Gbogbo wa máa jọ rí, because láti àná tí incident yẹn ti ṣẹlẹ̀, nobody is talking about it. Kò sí ẹni tó jókòó tó ro àròjinlẹ̀ pé what is going on in Nigeria. Dájúdájú, àwọn ọmọ tó kidnap, government mọ̀ sí. Yes, with the look of things, government mọ̀ sí, because tí government ò bá mọ̀ sí ni, why tí wọ́n wá padà yọ ìbọn tí àwọn Very Dark Man láfítà tí Ṣèyí Mákindé tó sọ fún wọn tán pé kó máa lọ? Why tó jẹ́ wípé ibi tí incident yẹn ti ṣẹlẹ̀ gógó, ìlú Ọ̀yọ́ yẹn ni wọ́n ti yọ ìbọn? Fídíò wà bí o. Wọ́n dẹ̀ kó àwọn thug, ọmọ Yorùbá, not ọmọ Haúsá o, not ọmọ Yíbò o, àwọn ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ kó wọn lẹ́sẹ̀kẹsẹ̀ tí Ṣèyí Mákindé lọ tán. A máa gbọ́ gbogbo speech tí Ṣèyí Mákindé give níbẹ̀, a máa gbọ́ ti speech ti Very Dark Man. Máa wá play fídíò kẹ wá wo bí àwọn thug, àwọn political thug, bí wọ́n ṣe ya bo àwọn Very Dark Man pẹ̀lú ìbọn, tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní shoot àwọn guys yẹn. But I give thanks to Almighty God fún ẹ̀mí tó gbé wọ àwọn Very Dark Man, tí àwọn yẹn náà fi wá padà ya wọnú ṣọ́ọ̀bù bìkan tí wọ́n ti ta àdá, àáké nítòsí ibẹ̀, táwọn yẹn náà wá lọ kó gbogbo àdá aládàá àtàké pé ó yá, ẹ̀yìn ìbọn táyà. I was like, kí leléyìí ní ìlú tèmi? And nígbà tí Ṣèyí Mákindé give a speech, Ṣèyí Mákindé ní, "We've been watching you people since you've started this protest, and I'm very happy that it was a peaceful protest." Kí ló wá fa ìbọn? Who authorized those guys to shoot àwọn tó ṣe protest? And nobody is talking about it. People were busy talking about Baba Ijesha instead of us to call ourselves to order that something is wrong. This is the right time we need to wake up. Nigerian politicians are the terrorists. They know what they are doing. But it's a shame that they were playing political game with the life of the innocent children. It's a big shame. If they want to play their political game, kó yọ àwọn innocent children kúrò, kó play one on one. Igboho request for freedom. They refuse. Very Dark Man moved to Ibadan with a peaceful protest. After Seyi Makinde speech, the next thing, àwọn guys pẹ̀lú ìbọn from corner corner. I have the video here. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn Very Dark Man. Ṣèyí Mákindé, ṣé nǹkan tí Fáyọ̀ṣe sọ wípé you are behind the incident of these innocent children wípé ó real? Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, you will call for support from even not from Nigeria alone, pè fún help látìta. If truly you really care for these innocent children and the teachers, you will call for help. Wàá ti wá gbogbo ọ̀nà. Olórí burúkú Ṣèyí Mákindé, ẹ bá mi bí léèrè pé àti tó ti kidnap àwọn ọmọ yẹn, ṣé kò dóbò, ṣé kò bùyọ̀ yàrá? Ẹ bá mi bí olórí burúkú Ṣèyí Mákindé Tí Ọlọ́run ò ní bá mi fire fún ẹ. Ẹ bá mi bí léèrè wípé àtijọ́ tó ti kidnap àwọn ọmọ yẹn, ṣé kò dóbò? Ṣé kò mú yàn? Ṣé àwọn ọmọ ẹ ò jẹun? Ṣé àwọn ọmọ ẹ wà nínú òjò, nínú ẹ̀rù? Because a lot of people were just, "Bàbá Ìjẹ̀ṣà ó bímọ, ó bímọ." That is what people are shouting now. Ẹ jẹ́ ká jọ gbọ́ speech Ṣèyí Mákindé. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ ṣẹ́ dé, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi share program yìí. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap. Facebook, ẹ bá mi tap. Ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ àti rí mi wò lórí YouTube, ẹ jọ, tẹ́ bá wò mí látòrí àwọn YouTube yìí, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n rí comment so that màá lè mọ̀ pé yes, YouTube yìí ò kàn wá bẹ́ẹ̀ lásán, since tí wọ́n ti strike èyí tí gbogbo èèyàn mọ̀ mọ̀ wá. Because kíní yẹn ó láti àná tí incident yẹn ti ṣẹlẹ̀, kò yẹ ká dáadáa. Very Dark Man, if truly you are a freedom fighter, if truly you are a freedom fighter and you love people, oh, mummy mi Ọláyínká, God bless you, màmí ẹ ní gbọ́mọgbìn. Tó bá jẹ́ pé tòótọ́ life àwọn èèyàn wá jẹ wá lógún, àtàná tí incident yẹn ti ṣẹlẹ̀, àwọn tó sùn, ó yẹ ká jí wọn wípé this is the time everybody must wake up. Kí ni Very Dark Man ṣe? Why are they shooting them? Why are they shooting the peaceful protester? Why are they shooting them? Ṣé wọ́n ṣe violence ni? Look at the way they do the protest. Everything was organized. Everything was well organized and the protest was going smoothly, smoothly, smoothly. No destroying of property. God bless Ratels. Gbogbo ẹ̀yin tẹ́ pé ayé ní Ratels, I'm not Ratel, I'm not Ratel. Odùduwà Nation ni mí. I'm not Ratel, but gbogbo ẹ̀yin Ratel, mo gbé fún yín, mo gbé fún yín. I throway salute pé àwọn guys yẹn, wọ́n stand on their feet, wọn ò make violence, wọn ò lu opportunity pé kìkìnì ti ṣẹlẹ̀, wọ́n ti sọ di wèrè mọ́ wa lọ́wọ́, wọ́n ti yìnbọn fún wa, káwọn náà bẹ̀rẹ̀ sí ní destroy nǹkan, máa kó nǹkan ní nǹkan. Wọ́n maintain nǹkan tí wọ́n bá lọ, wọ́n remain focus. But my question is that Ṣèyí Mákindé, ta ló authorize? Who is the IG? Because ní bàbá sọ́ọ̀sì ẹ̀ ní àwọn ọlọ́pàá ló yìnbọn. Who is the IG or inspector of police or kí lẹ ti pè DPO tó authorize yẹn láti shoot against our people yìí? Àwọn tí wọ́n yìnbọn yẹn, ibo ni wọ́n ti wá? Kámẹ́rà gbé wọn. Ṣèyí Mákindé, if you know that you are innocent, you are not the one behind this kidnapping of Ògbómọ̀ṣọ́, you need to bring out gbogbo àwọn tó lọ yìnbọn fún àwọn protester, because a lot of people don't even talk about it. I was like, "What is this?" I myself, I don't know wípé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, not until one of my mom called me. She called my attention to it. I said no. The only video tí mo rí, God bless you, yábí yẹn ti wà bí báyìí, the only video tí mo rí, ibi tí Ṣèyí ti ń give speech, mi ò padà ríbi tó ti yìnbọn, mi ò padà ríbi tó ti yàké. Ìyá yẹn pè mí pẹ̀lú ìbànújẹ́ àti ọgbẹ́ ọkọ̀ kọ́ ló má jẹ́ kí yóò ní ìyá ìbànújẹ́ pé, "Lady K, you need to stop láti máa fight fáwọn ọmọ Nàìjíríà." Mo ní, "Kí ló ṣẹlẹ̀, màmí?" Ah, wọ́n ní, "Lady K, o gbọ́dọ̀ stop." Mo ní, "Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?" Ọ̀nà lè believe wípé ibi táwọn people ti ṣe protest, àwọn ọmọ Yorùbá dẹ̀ yìnbọn bẹ́ẹ̀. Mo nínú kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó ṣe máa ṣẹlẹ̀? Not knowing that wípé ó kọjá bí màmá yẹn ṣe sọ fún mi, ní màmá yẹn ṣe sọ fún mi pé àwọn fi ọ̀nà ọbẹ̀ mi kí n stop àti máa sọ wípé mo fight for anybody ní Nàìjíríà yẹn mọ́, because àwa Yorùbá gbogbo là ń ṣe ra wa. Very Dark Man lọ ṣe protest ní àárín àwọn Haúsá, àwọn Haúsá ò attack ẹ̀, àwọn Fúlàní ò attack ẹ̀, àwọn Yíbò ò attack ẹ̀. Ó wá jẹ́ ilẹ̀ Yorùbá tí nǹkan ti ṣẹlẹ̀ gọ́gọ́gọ́gọ́, tó yẹ kó jẹ́ pé gbogbo àwọn tó Ògbómọ̀ṣọ́, gbogbo ilẹ̀ Yorùbá ló yẹ kó bọ́ta kó support protest yẹn, nítorí pé kí ni èyí la rí? Nobody knows tomorrow. Kò sẹ́ni tó mọ ẹni tó tún máa kọ̀ lọ́la. Tó bá sọ fún àwọn tó Ògbómọ̀ṣọ́ wípé wọ́n máa kó àwọn ọmọ wọn, wọ́n á jiyàn. Tí bá parọ́, ẹ̀jẹ̀ jẹ́ kí n rí comment yìí, wọ́n máa jiyàn. As at àná, wọ́n tún ṣe lọ kidnap àwọn ọmọ kan káàkiri. Tó bá sọ fún àwọn yẹn náà pé ó máa kọ̀ wọ́n, wá jiyàn. Ìdí nìyẹn tí yóò ṣe gbọdọ̀ sọ wípé kò kàn mí, kò kàn mí, mi ò lọ́mọ Nàìjíríà, mi ò wá létí torí pé mi ò lọ́mọ Nàìjíríà kí wá dákẹ́. Ibi tó ká ìyá mi yẹn lára dé, ìyá mi yẹn ní láti máa ṣàdúrà fún pé, Lady K, Ọlọ́run àbọ̀ ẹ̀ láṣìírí. Mo mọ̀ pé yọ̀kan ṣoṣo tó jẹ́ lógún ní Nàìjíríà, òun ni ìyá Sẹ̀lẹ̀. Mú ìyá Sẹ̀lẹ̀ kúrò Nàìjíríà, má dà sọ̀rọ̀ Nàìjíríà yẹn mọ́ láyéláyé. Ibi tó dùn wọ́n dé lèmi náà ṣe wá bọ́ sí social media ni mo bá rí fídíò, mo dẹ̀ ń ṣe, "Àá, ẹ gbà mí, kí leléyìí? Kí leléyìí?" I was somehow mad látànà pé kí leléyìí ní ilẹ̀ Yorùbá tó yẹ kí gbogbo wa dìde dúró, àtọlọ́pàá àti sójà, gbogbo ẹ̀yin tẹ́ lọ yìnbọn fáwọn Very Dark Man, ọmọ apá yín gbẹ̀yìn sọ́kò Boko Haram ni. Boko Haram á yìnyín pa tọmọtọmọ tẹbí tara yín. Olórí burúkú ni yín, olórí burúkú ni yín. Tí Yorùbá ló wò ní sọ̀rọ̀, òun fẹ́ wù ọmọlúàbí, òun fẹ́ bẹ́ẹ̀ dènà ọmọ jẹ́jẹ́. Olórí burúkú yín máa tọwọ́ bọ̀yọ̀ lẹ́nu. Ṣé irú incident àwọn ọmọ kéékèèké, ṣé irú incident yẹn ló yẹ káwọn olórí burúkú kan kọ́ wá kó ìbọn jáde láti máa yìnbọn fún àwọn tó ń ṣe peaceful protest? Mi ò rí irú ẹ̀ ní ayé mi. Ẹ̀yin kan dẹ̀ dákẹ́, nobody is talking about it.
Ẹ dáadáa, Very Dark Man. Is Very Dark Man fighting for his pocket? No. Is he fighting for his children? No. Ó ń jà fún ọmọ gbogbo wa, not only ọmọ, kódà ẹ̀mí ìyá sẹ̀lẹ́gan ó ń jà fún ẹ̀mí gbogbo wa pátápátá, àtàwọn táwa ní diaspora. Ẹ má jẹ́ ká wò pé mo wà ní òyìnbó kọ̀ọ̀kan mi. Let me tell you one thing. Ní last week, mi ò kàn sọ̀rọ̀ yẹn lórí social media ni, one of my daddy ní UK, òjijì lọ dédé pè mí. Mo wà níbi tí mo ti ń pack àwọn ọjà ọ̀dà mi báyìí ní kọ́ wọn wọlé. Mo wá pick ẹ̀. Bí mo ṣe pick call yẹn, mo kàn gbọ́, "Ah Jésù, ah Jésù, ah Jésù, ah Jésù! Bàbá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?" Ó tẹ̀lé stage kan, mo fẹ́ cut ẹ̀. Mo ní máa cut call. Kí ló ṣẹlẹ̀? Ọlọ́ ti kidnap ìyàwó wọn, ìyàwó wọn, ẹni tó kù fún wọn yàwó, ọmọ àbúrò wọn àtàwọn ọmọ tí yẹn náà bí àtìyàwó àbúrò wọn. Ní ọ̀dọ̀ títí wọn nìkan, wọ́n kidnap èèyàn 11, wọ́n dẹ̀ pa èèyàn méjì. Ẹ gbọ́, that was last week. Mi nǹkan gbé wá sí social media ni o, mi ò kàn gbé wá social media ni. Wọ́n pa èèyàn méjì, ọlọ́ka wọn mọ́nu church ni o. Ní ọ̀dọ̀ títí wọn nìkan, ẹbí títí wọn nìkan tó wà bẹ́ẹ̀, 11, wọ́n dẹ̀ pa èèyàn méjì. Àwọn people gba 30 million kó tó release wọn. Wọ́n gba 30 million. Tó bá sọ fún wọn bàbá yẹn wípé wàá gbókèrè ìbànújẹ́, wàá gbókèrè fi ẹkún sanwó fẹ́ni tó máa fayọ̀ gbá nílùú Nàìjíríà, ṣé bàbá yẹn ò ní sọ pé Ọlọ́run ò ní jẹ́ kó rí rẹ̀? That is why tó jẹ́ pé àwa tá wà nílùú òyìnbó, ẹ máa rí wípé àwa kan ó ká wa lára gan gidi. Gbogbo wa dẹ̀ ló yẹ kó ká lára, ká máa rí ohun tó máa jẹ́ ká gbókèrè ìbànújẹ́. Ẹlòmíì tí family ẹ bá pè, the first thing tó máa kọ́ wọn ni pé, ṣé wọn kidnap wọn? Èwo la tún wá rí gbọ́ báyìí? Kí ló dé tẹ́ni pé àbí kẹ́ni yẹn ti wá pé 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 wá gbà? Kí ló dé kọ́ yìí ti pọ̀jù? Kí ló ṣẹlẹ̀? Ah, mo ti miss call lágbájá, lágbájá ti pè mí lẹ́ẹ̀márùn, lágbájá ti pè mí lẹ́ẹ̀mẹ́fà. Wọ́n á ti kẹ́mi sókè pé ṣé kìí ṣe pé wọ́n ti kidnap wọn. A lot of people fẹ́ lọ sí Nàìjíríà. Àwọn ẹlòmíì ti ra ticket, wọ́n change ticket yẹn pàwọ́ lọ́mọ́, wọ́n divert holiday wọn lọ síbòmí nítorí kidnapper. Èyí tó wá yẹ kó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá ká dìde, àwọn wèrè kan tó wá kó ìbọn, wọ́n wá fèsì àwọn Very Dark Man, wọ́n wá yìn wọ́n níbọn. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu Ṣèyí Mákindé àti VDM kí n tó wá play video bó ṣe yìnbọn. And I thank God for the life of the people that do the video láti lè jẹ́ kí a rí fídíò àwọn tó lọ gbé ìbọn. Ẹ lè believe pé láti street, corner street ní àwọn guys tí ń kó ìbọn jáde tó ti lọ fèsì àwọn Very Dark Man láti street, láti corner. Ta ló sọ fún wọn wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀? Kí ni Very Dark Man ṣe? Kí làwọn tó protest ṣe? Ṣé ká gbàgbé àwọn ọmọ wa sọ́dọ̀ Fúlàní? Ṣèyí Mákindé, mo tún repeat ẹ̀, àtijọ́ tó ti kidnap àwọn ọmọ yẹn, ṣé àwọn ọmọ títí ẹ̀ ò jẹun? Ṣé àwọn ọmọ ẹ̀ ò jẹun? Nítorí tí Yorùbá lòun ò ní bú yín, òun ò ní ṣépè, òun fẹ́ ṣe jẹ́jẹ́ pẹ̀lú yín, olórí burúkú yín, ẹ máa béèrè ẹ̀ ṣá ni. Tí Ṣèyí ò bá mọ̀ nípa ẹ̀, gbogbo àwọn tó lọ attack àwọn Very Dark Man, kí Ṣèyí provide wọn síta. Àwọn ọ̀gá ọlọ́pàá, gbogbo police station tó wà nìbàdàn, kó provide àwọn people yẹn síta. Kámẹ́rà ṣàgbé wọn. We want to see them. Tí àbá wáyé wọn, tí àgí kan gbé gbogbo wọn wá síta pé tó àwọn tó attack àwọn tó ṣe peaceful protest ní, it has shows that wípé kò sí àní àní àní, Ṣèyí Mákindé ló kidnap àwọn ọmọ wa. Ṣèyí Mákindé òun ló kidnap àwọn ọmọ. Tó bá wà lóun kọ́ lòun kidnap àwọn ọmọ o, afẹ́rẹ́ àwọn tó lọ da agbóró. Hello.
Hello. Hey, hello.
Hello. I'm good. What do you want? You are calling me from where? From where?
Basically, this one's pertaining to your point of sale, the machine you were using for the business, right?
Which machine are you talking about? So what happened to it? What happened to it? Ẹ tún ti dé. Mo ń gbọ́. What happened to the machine? Yeah, everything is fine. Thank you. I don't have any issue with my machine. Thank you.
Basically, there's a reason
Okay.
our company recently launched a new program.
I don't want anything. I don't want anything. I don't want anything. Please. I said I don't want anything. If I have any issue with my ATM machine, I know who to contact.
Àwọn 419 náà ni bó ṣe wà yẹn sìn ẹ. Àwọn fẹ́ introduce machine kan tí mo lò, mi ò ní issue pẹ̀lú ẹ. Mo mẹ́ni tí mo máa pè tí bá ní issue pẹ̀lú machine mi. Òun fẹ́ introduce machine kan sí àwọn 419. Orúkọ lọ́nìdí àtàwọn code kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ wọ́ nìyẹn. Mi ò sì lówó téèyàn máa kó mọ́. Ẹ kó búkú yín lọ. Ẹ já gbọ́rọ̀ Ṣèyí Mákindé jàre. Fóònù mi gan tí ń ring látẹ̀kọ̀ ṣá, ó tẹ̀ ti pèpèpè tẹ́lẹ̀. Àwọn wèrè n bá ní issue pẹ̀lú machine mi, I know who to contact. Bóyá ẹ jẹ́ ká gbọ́rọ̀ Ṣèyí Mákindé. Ẹ ti ń gbọ́ mi pé Ṣèyí Mákindé kò tí. Ṣèyí Mákindé ló ń jáde bọ̀ yìí o. Ṣé ti rí pé orí péèjì wọn ni mo ti ń play ẹ̀, so that kò ní dàbí wípé AI ní, torí wọ́n ti fi AI, wọ́n ti fi brainwash àwọn èèyàn. Ẹ bá mi tap, ẹ bá mi share, ẹ bá mi tap, ẹ bá mi share. Mo fẹlẹ́dùmarè bẹ̀yìn. Tó bá jẹ́ pé òfófó Bàbá Ìjẹ̀ṣà lóyún ó bímọ ni mò ń ṣe é sìn, èrò á ti pọ̀ lọ gbòòsà. Wàá wá máa da gift yẹn bò mí báyìí. Àwọn kan wà, wọn ò lówó tán lè fi ṣàánú normal, àfi bí wọ́n bá ti ń ṣàbòsí, tó ti ń ba tèèyàn jẹ́. Ibi tẹ́ ti máa wọlé táwọn máa da gift yẹn pàpà pàpà pàpà. Ẹ jọ, like ni mo fẹ́. Ẹ bá fún mi gift, màá gbà ó, ṣùgbọ́n tó ṣe kókó, like ni, kí program yẹn kó máa lọ lẹ́sẹsẹ. Tó jẹ mí lógún nìyẹn. Ẹ̀yin tí YouTube, ẹ jẹ́ bá mi share. Facebook, ẹ bá wa share. Now, ẹ jẹ́ a gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Ṣèyí Mákindé àti VDM. Ẹ jẹ́ a gbọ́. Ṣèyí Mákindé ló ń jáde bọ̀ yìí o láti ọ́fíìsì. Ẹ̀yin tí ẹ bá rí fídíò yẹn wò dáadáa, ẹ lè lọ sórí official page Ṣèyí Mákindé. Ẹ bá débẹ̀, ẹ máa bá fídíò yẹn bẹ̀, bó ṣe jáde bọ̀ láti inú ọ́fíìsì ẹ̀ tó wá address issue yẹn. So ẹ jẹ́ a gbọ́.
We are here for one reason.
VDM ló sọ̀rọ̀ yẹn o.
Because we want banditry to stop in Nigeria. It's quite unfortunate that the issue that is bringing us today happened in Oyo State. However, it didn't start from here. But I'm happy that this one is bringing us together. So we need to ask the governor that when are the children coming back?
Ẹ jọ, ṣé o tó bẹ̀rẹ̀ yẹn ti pọ̀ jù?
And what will be doing to bring the children back?
Well, I do hope
Ẹgbẹ́ ohun tí Very Dark Man sọ. Very Dark Man ní the reason why we are here is because of the children, and we want to ask the governor, when are you bringing the children back? Ẹ jọ, ṣé yẹn ti pọ̀ jù? Á dà fún yín, not too much. Ẹ̀yin Facebook, YouTube, ẹ wá bá wa comment, ṣé yẹn ti pọ̀ jù? Ohun tó béèrè nìyẹn o. Ó dẹ̀ sọ́tọ́ ní tọmọlúàbí. Kódà àwọn tó tún fẹ́ máa pariwo, Very Dark Man tún control wọn. Gbogbo ẹ̀yin ratels, God bless you all. Mo gbé fún yín. Irú àwọn akíkanjú, gbogbo ẹ̀yin group by group tẹ wà nínú Nàìjíríà, irú liver táwọn ratel ní ló yẹ kẹ́ ní. Àtàwọn tá à ń ṣe Yorùbá Nation, arógun má sá ló yẹ ká jẹ, arógun má ṣojo. Ó yẹ ká máa dúró gidigba ni, because tó bá jẹ́ pé àwọn Very Dark Man sálànà ni, ohun tá à ń sọ ikọ́ la máa sọ, because àwọn olóyìn burúkú táwọn wèrè Ṣèyí Mákindé máa ń kó bọ̀ fún yìí, wọ́n ní kinní kan tó bá ti rí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún yìí pàpàpàpà, ẹ ti lè make move, ẹ ti sábà wọ́n máa mẹ́sọ̀ pé àwọn pa lára yìí, wọ́n á wá parọ́ mọ́ ẹni yẹn. Ṣùgbọ́n torí pé àwọn látẹnu wá dúró pé ah, ìbọn kẹ̀ níbo nílùú Ìbàdàn, kò ní dáa fún yín. Ọlọ́run wá bá àwọn guys yẹn ṣe. Ṣọ́ọ̀bù kan wà tó síbẹ̀ tó ti ta àáké. Ah, àwọn àáké burúkú àti àdá, àwọn yẹn ya wọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, àwọn náà ya lọ kó àdá àtàké, wọ́n fi lé wọn pa pẹ̀lú ìbọ̀wọ́ wọn. Fídíò dẹ̀ gbé àwọn olórí burúkú yìí pẹ̀lú ìbọ̀wọ́ wọn. Wọn ò ráyè rántí kọ́kì bọ́mọ́, wọ́n sá 440. Liver tó yẹ kí everybody ní nísìn nìyẹn. Ibi tó yẹ kí everybody stand sí nìyẹn. Lásìkò táwa yìí, arógun má ṣojo ló yẹ kí everybody jẹ́. We must push out the bad government. We must push out the terrorists from our land. They can't continue to be kidnapping our mother, raping our mother, kidnapping our children. They can't. And the government will sit in their office, sit in their comfort home, come and sọ fún yín wípé we are working on it. Kò ní dáa fún ẹ̀ṣẹ̀ yìí, àrà máa sọ pa ẹ́. Inú ọgbọ̀ngàn ẹ̀jẹ̀ tó gbà wáyé ló máa gbà lọ. Àdàbí tó máa ṣòbìnrin ló gbé oyún ẹ sínú fóṣù 9 lókù lóò ní ṣọ́kú. Ẹ̀hún tí ọmọkùnrin béèrè kò tí pọ̀ jù, kò tí pọ̀ jù. Ó lè fẹ́nu arẹ́gọ́ sọ olórí pé peaceful protest lọ́ ṣe. Why tó wá kúrò bẹ́tọ̀ tó rò ní ẹ̀kọ́ máa lọ, àwọn yẹn wá kọ̀ wọ́n lọ. They continue their protest. The next year, àwọn ọmọ yìnbọn yìnbọn tó máa yìnbọn pa wọ́n, tí Boko Haram máa pa gbogbo generation wọn. Ìmí ìlú wọn báyìí, ojú ẹ̀ báyìí lọ́ máa ṣe fàyàwọ́ ẹ̀ ló bòyá, wọ́n á fàyẹ̀ ló bòyá.
Ibi tó gbà wáyé wá sọ di yàmàyàmà lójú ayé ẹ̀ nígbà tí Boko Haram bá kidnap wọn àti gbogbo ìdílé ẹ̀. Ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu Ṣèyí Mákindé. Tó bá lọ fẹ́ ṣe jẹ́jẹ́, wọn ò ní jẹ́, wọ́n á ṣàdánù bí ẹni.
Hear me, please. One hand, one hand, one hand. Can you hear me? Of course, let me tell you that
Ẹ bá mi ṣe ètò ẹ̀yin tí Facebook, ẹ bá mi ṣe ẹ̀.
I will tell you the truth and nothing but the truth.
Ṣé ẹ gbọ́ Ṣèyí o? Tí ó bá tí ẹ jẹ́ mọ́ o.
If I'm not in government, I will be with you. I will be protesting also. Assuming I am not the governor of Oyo State. So I do not have anything against what you are doing.
Ṣé gbọ́ tó ló kúkú pa ọ́ mo ní parí ẹ̀ ṣe.
Yes, to have a society where leaders are accountable, to have a society that is inclusive, sometimes it may require agitation. It may require protest. It may require people getting up from their comfort zones to do something like this. I will not shift blame, but our reality is that a state government is not in charge of all the security agencies.
Ṣé ẹ gbọ́ o?
I'm not, as the governor of Oyo State, the CP, I can call him. We can meet, but I cannot deploy him. If I say go to XYZ, he will need to get approval from the Inspector General of Police. The same thing with the military. However, when I came in, security was one of the cardinal principles of the administration. That's why we set up Amotekun. Amotekun has not been handled adequately, but that is our reality. However, let me give you the assurance that I am also distressed because I have children of my own.
Ṣí ẹ. Ṣé ẹ Olórí burúkú Ṣèyí tó lòun wà distress, distress yẹn ló máa pa ẹ́. Á tún wá kúrò ní distress, á tún bọ́ sí disgrace, á bọ́ sí discharge, tó máa fi discharge ẹ̀mí ẹ̀ sọ́wọ́ Boko Haram. Ọlọ́run gbọ́, ọ máa discharge ẹ̀mí ẹ̀ sọ́wọ́ Boko Haram. Ẹni náà wá distress yẹn bí pé mo ló ń sùn, ṣóṣùn gbó, ṣóṣùn ta. Àtijọ́ táwọn ọmọ yẹn ti wà níbi tó wà, á rí pé Ṣèyí ti gùn lọ́rùn báyìí. Káwa kàtẹ̀gẹ́ sọ̀rọ̀ sọ̀gbọ́n máa sọ pé, ah, kíní ó wọ governor lára o, ah, governor mọ̀ lára o. Ẹni kí ni ìyàwó governor yìí tún ṣe? Ó gbé one bag of rice, ó gbé lọ fún ìyàwó tíṣà tó pa. One bag of rice. Mo ti play video yẹn lórí program mi báyìí, mo ti play ẹ̀rí lórí live program tíyàwó tíṣà fẹnu wọn sọ wípé one bag of rice níyàwó Ṣèyí gbé wá fáwọn. Ṣèyí tó lóun wà discharge distress, ẹ bá mi bí Ṣèyí wípé ṣé kò jẹun, kò mú coffee, kò mú tíì kó tó bọ́ta wá give speech yìí nípò ẹ yọ mi tẹ́ni mo mi àìlàlà. Ẹ bá mi bí wípé ṣé kò gbádùn ayé ẹ̀ látijọ́ yẹn? Ṣé kò attend any meeting kankan? Kọ́ máa pè báyìí pé, "Your Excellency sir, we need attention." Kó máa ní ẹ̀wọ̀ ẹjọ́ tó lọ lọ́wọ́ bóun ṣe wọ́n òun ti dàrú, òun mọ̀kàn tóun ṣe káàdì ẹ̀ máa rí láyè tó tọ́ pé ó ti fẹ́ ya wèrè. Ìrí tá a rí ìrí ẹni tó kún ẹ balẹ̀ bíi ti tòlótòló. Olórí burúkú Ṣèyí, Ṣèyí governor of ìlú mi Ìbàdàn, governor ìlú mi ní olórí burúkú ẹ̀. Ẹ bá ń bí lẹ́yìn pé bo làwọn ọmọ ẹ wà. Wọ́n bíbà mi ò fẹ́ ṣe program yẹn tẹ́lẹ̀, máa wá pariwo ẹ̀ síta. Ìyàwó ẹ̀, gbogbo owó Nàìjíríà, ìyàwó ẹ̀ ti lọ fi dá iléeṣẹ́ lẹ̀ sí France. Sí France, France ní Ṣèyí ń kówó Nàìjíríà lọ, òun àti ìyàwó ẹ̀. Iléeṣẹ́ tẹ dálẹ̀ sí France, gbogbo ẹ̀ ni wọ́n ti download fún mi láti 2 weeks. Mi ìkànnì interest mi, that is your personal issue. Àwọn ọmọ ọlọ́mọ ló jẹ mí lógún. Ẹ bá mi bí Ṣèyí lẹ́yìn. Yes, one bag of rice. So you don't believe? Ṣé kí n tún play fídíò ìyàwó olóògbé? Ṣé kí n play ẹ̀ fún yín, ìyàwó tíṣà tó pa? Èmi ò kí ń parọ́ tèmi, kò sí ohun tí mo fẹ́ gbà bẹ́ẹ̀. Irọ́ ò sọ mí dolówó, kò sọ mí dọlọ́lá. I should play it. God bless you. Máa play ẹ̀ fún wa. Ẹja gbọ́ Ṣèyí tán. One bag of rice ni wọ́n gbé lọ fún wọn. One bag. I'm going to play the video, ẹ gbọ́ again. Ẹ bá mi bí Ṣèyí lẹ́yìn pé àjọ tó ti kidnap àwọn ọmọ yẹn, ṣé ìyàwó ò travel lọ sí France? Àṣàtàwọn ìwọ́n tún ṣì download ọ̀rọ̀ ìyàwó ẹ̀ fún mi, bó ṣe wọ́n fi owó ẹ̀ bá wà àwọn èèyàn sí France tó ń dá lè ṣẹlẹ̀ sí France. Wọ́n tún ṣì yẹ download wọn fún mi láàárọ̀ yìí. Ó wá sọ fún wa pé wọ́n wà distress, distress. Òyìnbó tó máa pa ẹ́ sọ́wọ́ Boko Haram, òyìnbó yà pa ẹ́ sọ́wọ́ Boko Haram. Boko Haram á lòun òwò yálà já ẹ rí lọ́nà ọ̀rọ̀ èyí ló burúkú yìí.
Ẹ̀ṣẹ̀ nípa Ọlọ́run fi yín ṣe lórí ilé wa lórí ni. Kí la rà nígbà yín? Báwo la ṣe dé kòrí tata dé tí kò Boko Haram kó àwọn èèyàn lọ́mọ nínú ìlú? Ṣé ẹ gbowó security vote ni? Owó security vote náà gbà, kí lẹ fi ṣe? Báwo la ṣe dé kòrí tata dé tó fi wá di pé Boko Haram, Boko Haram kidnapper àwọn ọmọ innocent children over a month? Olórí burúkú dẹ̀ sì lè di microphone mú kó máa sọ̀rọ̀ níwọ̀n tó yẹ kó sọ ìgbòdò kó máa sun ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ló yẹ kó máa jáde lójú gbogbo èyí Nigeria politicians yẹn. Ẹ̀jẹ̀ ayé wa máa yẹ tún jẹ́ ayé àwọn ọmọ wa máa yé. Ikú òjijì lọ́lọ́ máa fi bẹ̀ yín wò. Wèrè làwọn people, they are set of madness people, bunch of fool. Òun ni wọ́n sọ wípé wọ́n wá distress, distress kọ́ dis yàṣì ni ló búkú lóṣì. Can try to get my evidence. Okay, I will get it. Olóbùkún jọ nìyí, ẹ̀yin olóbùkún olóṣì. Ara àwọn wèrè tó lọ yìnbọn fáwọn Very Dark Man nìyẹn. Because tó bá sílẹ̀ àwọn olóbùkún tó lọ yìnbọn òní sọ fún mi pé kí n try to get evidence. Evidence pé wọ́n ká àwọn ọmọ. Àbí evidence pé wọ́n fún wọn one bag of rice. Okay, tó bá jẹ́ ìnáà, get my evidence ó wà níbà. Evidence pé wọ́n ká àwọn ọmọ mi ní làágùn. Evidence of pé wọ́n fún wọn ní one bag of rice, màá tún play ẹ̀ lórí show yìí. Ẹ gbọ́ látẹnu ìyàwó olóògbé pé ìyàwó Ṣèyí Mákindé wá fún àwọn ní one bag of rice. Wọ́n máa ṣọ́ rice mórí bíi dédé. Ẹ̀yin olóbùkún people, ẹ̀yin wèrè ọmọ àlelẹ̀ Yorùbá, ṣó yẹ ká gbọ́ lórí burúkú Yorùbá kankan tó máa support àwọn olóṣèlú ní ìkóríta tá à ń sọ̀rọ̀ àwọn ọmọ ọlọ́mọ nínú gbọ́? Ṣé Boko Haram kọ́lé sínú gbó tó máa fà àwọn ọmọ yẹn sí tíyà òfin ní máa jẹ wọ́n nínú gbó? Òjò, oòrùn, ẹ̀fọn, gbogbo ẹ̀ lára àwọn ọmọ ọlọ́mọ nínú gbó. Ọlọ́wọ́ ní fire fún wọn tó kọ́ pé get your evidence yẹn. Ìwọ àti Ṣèyí máa ṣọ́kù ni. Boko Haram ló máa pa gbogbo generation ẹ̀. Adé fún ìjà evidence my foot. Ẹ̀yin olóbùkún yìí. Ẹ jọ̀ọ́, ẹ keep on reminding me o, mo gbọ́dọ̀ play kíní yẹn fún yín ká tó lọ, torí inú bí mi bí mo ṣe wà, mo lè lọ gbàgbé, but I have to play it. Ẹ jẹ́ gbọ́ Ṣèyí tán.
With what has happened to our children, and it has been one month.
Ṣé gbọ́dọ̀ tẹ́lu wèrè?
One month yesterday.
Ó dẹ̀ tún kòkòkò wèrè lẹ́nu láti sọ wípé ó ti kóṣù kọ́tọ́ ti kidnap minor, àwọn ọmọ kéékèèké, one month. Kòkó ló búkú ẹ̀ lẹ́nu, ó ṣe kùn gbègbègbè bí ẹ̀ńtẹ́ tó mú mi ayélujára yó. Kò kọ́ lẹ́nu láti sọ pé wọ́n kidnap ọmọ nínú Nàìjíríà one month. Kò kọ́ Ṣèyí lẹ́nu. Ìlú kọ́ lèmi wà ní máa ká àwọn ọmọ kéékèèké sílẹ̀, wá lọ field, wá ṣeré ní park, wá ṣe gbogbo ẹ̀. Camera wà everywhere. Bájá bá sọnù báyìí, ọmọ gbówó lẹ, ọmọ fi wá jáde. Bólógbò sọnù nílùú tí mo wà, ọmọ gbówó lẹ, ọmọ fi wá jáde. Odidi èèyàn sọnù, wọn ò rí provide. Ó tún jẹ́ àwọn ọmọ kéékèèké. Olóbùkún yín wá ní get your evidence. Tẹ́bà competition sí mi, kò ní dáa fún yín. Èèyàn olóbùkún ara ló máa sọ́pa ṣe yìí. Ìlú ta ti wá kò sálàáfíà mẹ́, ìlú onílù à ń gbádùn, à ń ṣe bó ṣe wù wá. Bí bá pariwo jù sí borí bá fọ́ mi, paracetamol ọ̀fẹ́ ni màá lò. Kò ní dáa fún yẹ̀yìn olóbùkún yìí. Ọlọ́run ò ní fire fún wọ̀ tó kọ́kọ́ tó kọ́ comment yẹn pé get your evidence. Ìwọ àti Ṣèyí máa ṣọ́kù ni. I repeat, Olúwakẹ́mi lórúkọ mi. Ìwọ àti ẹ máa ṣọ́kù ni. Innocent children, we are talking about innocent children, you are telling me get your evidence. Evidence tó máa pa yálà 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 já ẹ. Èyí tó bá ti kú ọ̀hún àtútù pa awakú jálajàla ṣáájú ilé ọ̀hún. Ẹ̀yin tẹ́ wá wà láyé náà, ẹ kú jálajàla ṣáájú ilé ayé. Ìyẹn olúbukú yìí, ó lè jọmọ títí ẹ ló wà nínú gbó. Boko Haram Áfíríkà rin àwọn ọmọ nídìí, wá ṣe oríṣiríṣi fáwọn ọmọ abẹ́ ìṣí eré ní àbọ̀lóbùkún nìyí ni. Do you think I don't know what I'm saying? Mama kọ́ message mi láwọn. The mama was crying. Ìyá arúgbó. Wọ́n ti report to Facebook wa kan, àwọn olóbùkún, àwọn wèrè. Ẹ tún ti report to Facebook, olòṣì ní kò ní bá mi dáa fún yín. Gbogbo péjì mi báyìí lọ ti report lórí páàsó tọrọ yìí. Ẹ má bínú, wọ́n ti report page wa kan again. Báwọn yìí kẹ́ gbé gbogbo ẹ̀ lọ, olóbùkún yín. Mo níṣẹ́ lọ́wọ́ mi fi monetization jọ. Èyí ló ṣì gbogbo yìí. Mo ń bọ̀, ẹ̀jọ̀, wọ́n ti report Facebook kan. Ẹ wo káwọn tó kù máa lọ bẹ́ẹ̀. Ẹ já máa continue program wa, mi ò ráyè òṣì. Lúbùkún ni yín, ẹ̀yin wèrè olófo yìí. Gbogbo péjì mi wọ́n ti report tó àwọn wèrè, àwọn olófo. Ẹ wò bí tẹ bá block tẹ report wo péjì mi, mo ní péjì mi, màá tún gbé jáde, màá tún sọ̀rọ̀. Kò shock yín gbà tó fún mi strike YouTube. Mo tún jáde YouTube méjì. Ẹ̀yin olórí burúkú, Èmi náà ti mọ̀ pé èṣù ni ẹni bá dẹ̀ bá bẹ́ṣù jẹ ní síbí àgùn síbí mi gùn bàjẹ́, ó gùn dákú. Bí Facebook kankan iṣẹ́ mi àṣìṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ wo mi, tẹ́ bá rí mi wẹ́ bá tẹ́ love like. Ẹ jábà gbóló búkú ṣèyí lọ kí lè play video woman yẹn.
Because of the nature of the security situation that is I cannot divulge a lot of information.
Tap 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 tap.
But I can tell you that there's no information that any of those children or their teacher that is of today. And because the rescue operation, and this is the first time anywhere in Nigeria that they've kidnapped people or abducted people, that they have done it. This is the first time they've done it to nursery and primary school children. This is the first time. And these are children that they cannot even run or do anything for themselves. So the operation to rescue them is a special type of operation. If we don't want to lose any of those children, I give you the assurance that I, as the governor of Oyo State, by God's grace, we will bring out those our children. They're talking to us. It's not something I would normally do. If government starts negotiating with bandits, it means we're surrendering sovereignty to the bandits. But in this special situation, if we want those children alive, we have to bend backward.
Ṣé gbọ́?
But once the
Ṣé gbọ́ ohun tí Ṣèyí sọ bẹ́ẹ̀ yẹn? If we want those children alive, so a gbọ́dọ̀ ní sùúrù, ká dákẹ́, ká máa wò wọ́n tó máa fi rí solution. Ẹ má gbàgbé pé àwọn ọmọ tó kó yìí, ìdílé kan wà níbẹ̀ tó jẹ́ pé ọmọ márùn-ún ní títí wọn o, ọmọ márùn-ún, family kan, ọmọ mẹ́rin, ìyá wọn ṣèkarùn nínú ìdílé kan o. Ẹ má gbàgbé o. Ok, ó yá.
I give you the assurance that it will not occur again in Oyo State.
Ẹ bá mi ṣí
And as for Nigeria, I believe we don't deserve this. In an atmosphere of insecurity, hardly can you do anything. We have to close down the schools. The farmers in those neighborhoods, they have all left the farm, and we're talking about security. So that is our situation. But please and please and please, I beg of you. We've been monitoring you since you started this morning.
Ẹ bá gbọ́ o.
You have not destroyed anything. You have
Ṣé gbọ́ ohun tí Ṣèyí sọ bẹ́ẹ̀ yẹn? Ó ní àwọn tí monitor yín tí TikTok, ẹ bá mi double tap, ẹ bá mi double tap, ẹ jẹ́ sáré verify. Ẹ má flag mi, ẹ má flag mi. Ẹ Ṣèyí ní wípé àwọn tí monitor wọn látàárọ̀ tó ti bẹ̀rẹ̀ protest yẹn, wọn ò fa wàhálà, wọn ò bá nǹkan kan jẹ́, wọn ò ṣe anything. How come tí àwọn political thug wá gọ̀bọ̀ fún wọn? Ta ló give order? That is ibi tí mo lọ nìyẹn. Ó yá, Ṣèyí, à ń gbọ́ ẹ.
Gone about the protest in a civilized please let us maintain it that way. Let us maintain it that way, please. Thank you.
Sorry. In 2014, the students at Chibok were kidnapped. They leveraged on the children and asked the military that if they come closer, that they were going to kill them. And till tomorrow,
Ṣẹ́gbọ́n kan tí VDM sọ bẹ̀ yẹn nígbà tí Ṣèyí sọ wípé tí a bá fẹ́ àwọn ọmọ yẹn láàyè, àwọn ò gbọdọ̀ lọ face àwọn people yẹn, sùúrù làwọn máa ṣe. VDM wá ń jẹ́ kó yé wípé ṣó rántí àwọn ọmọ Chibok girls tí àwọn terrorists sọ wípé tí Nigerian government bá rán sójà wá, àwọn máa pa gbogbo àwọn ọmọ yẹn? Nàìjíríà ò dẹ̀ ṣe anything. Nàìjíríà káwọ́ gbéra. Àwọn ọmọ ti di ìyàwó Boko Haram o. Èyí tó ti bí ìbejì wà ń bẹ̀, èyí tó ti bí mẹ́ta fún Boko Haram wà ń bẹ̀, èyí tó bí ẹyọ kan wà ń bẹ̀. Up to today, up to today, Àwọn ọmọ yẹn wà bí àwọn Chibok girls, because a lot of you people, you don't know what is going on in Nigeria. The only thing you know is àwọn tó ń ṣe fracas, tó ń búra wọn, tó ń tú àṣírí ara wọn síta. That is the only thing you know. Why a lot is going on in that country, and some people were crying bitterly pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn nínú Nàìjíríà. Gbogbo àwọn ọmọ Chibok girl, ipò wo làwọn òbí wọn wà dé ní? Wọn ò rí àwọn ọmọ wọn mọ́. Àwọn ọmọ wọn ti dìyàwó Boko Haram. Mo ṣe program kan sórí YouTube mi lánàá tí bàbá Ọbásanjọ́ ṣàlàyé bí Gumi ṣe ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn Boko Haram pẹ̀lú àwọn ọmọ tó ń kidnap. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wo program yẹn and you want to watch the program, you want, go to my YouTube, just type Lady K Ifeoluwa Show lórí YouTube, you will see it there. Lady K Ifeoluwa Show. Bàbá Ọbásanjọ́ sọ pé àyà wọn ń já, ẹ̀rù ń bà àwọn nígbà tí Gumi lọ sọ́dọ̀ àwọn Boko Haram, àwọn kidnapper tó dé. Ó wá ṣàlàyé fún bàbá Ọbásanjọ́ wípé àwọn people yẹn, a lot of àwọn ọmọ tó ń kidnap yẹn, wọn ò lè mọ́lé mọ́ because wọ́n ti fún wọn ní àwọn nǹkan líle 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 lóríṣiríṣi mu, wọ́n dẹ̀ kọ́ wọn ní ìbọn yíyìn. Ẹjọ́, ṣé à ń rí fídíò lórí social media? Boko Haram kọ́ camp fún àwọn ọmọ sínú Nàìjíríà, wọ́n dá uniform blue sí wọn lọ́rùn, wọ́n fi train wọn. Àwọn ọmọ tó kidnap ni o, àwọn ọmọ ọlọ́mọ tó kidnap ni. Olóbùkún tó ní kébì lọ́wọ́ evidence wa. Àwọn ọmọ tó kidnap ni o, àwọn innocent children, àwọn ọmọ àwọn kan. Bàbá mi, ẹ̀ka sọ̀sà, ẹkùjọ́ mẹ́ta. Àwọn ọmọ àwọn kan nìyẹn o. Bàbá Ọbásanjọ́ tó wá tẹ̀síwájú, wọ́n ní àyà wọn ń já, àwọn ò mọ ibi tí Nàìjíríà ń lọ. Wọ́n ní bóyá Gumi wá sọ kí nìyẹn fáwọn káyà wọn lè jáde, àwọn understand tó bọ̀. Gumi jẹ́ kó yé àwọn wípé àwọn ọmọ tó àwọn people yìí máa kidnap, wọ́n ti fún wọn ní nǹkan jẹ. The video is on my YouTube, go and watch it. Ẹ̀yin tẹ́ bá fẹ́ watch, ẹ lọ sórí Lady K Ìfẹ́ Olúwa, ẹ lọ sí Lady K Ìfẹ́ Olúwa Show ní YouTube. YouTube tẹ́ bá ti bá nìyẹn. Ṣé gbogbo yẹn lèèyàn máa wá dákẹ́? Ẹ wá wá àwọn ọmọ Chibok girl tí VDM wá throw question yẹn, tó wá throw ẹ̀ sí Ṣèyí Mákindé pé bí wọ́n ṣe sọ nìyẹn nígbà tó kidnap àwọn ọmọ ní Chibok girls, wípé tí àwọn Nàìjíríà bá wọ́n àwọn force wa, àwọn máa pa gbogbo àwọn ọmọ yẹn. Nigerian government lè dákẹ́, wọ́n ṣe anything. Àwọn ọmọ yẹn ti dìyàwó sọ́dọ̀ Boko Haram láti how many years sísìn? Ó wá jẹ́ kó jẹ́ sìn pé now ẹ tún wá ń sọ fún wa ń sìn. Ẹ̀yin tó rí yín ò pé, ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò pé kò kàn yín, ẹ̀yin gan máa learn in the hard way. Àwọn kan ti sọ bẹ́ẹ̀ pé kò pa àwọn tó padà learn in the hard and bitter way. Ẹ̀yin náà máa learn in the hard way and bitter way. Wípé nísìnyí, ẹ jẹ́ kó yé wá sí wípé àwọn ọmọ yẹn, tá a bá fẹ́ wọn láàyè, a gbọ́dọ̀ rí force lọ síbẹ̀. Ṣé wọn ò ní dàbí ti Chibok girl? Ẹ wá gbọ́n tí Ṣèyí Mákindé fi dá VDM lò tó yá.
Are still in the bush. I think if it took so much time that you want the perfect time to go and rescue them, they will keep that children there for long. And then they may even marry them off to other kidnappers. At the end of the day, there must be collateral damage to send the message to these kidnappers once and for all. So please, sir, that is why we say enough is enough. And if you are ready, we are all ready to go with you to the bush and do it today or tomorrow. Because these people, the moment they push you and you are not able to push them back, I have been studying them for the longest. They will claim the land. Very soon, they may start asking you for levy. The farmers must be paying levy to stay in Oyo State. Like, you did not go into the bush when they killed the teacher. You were not there when they killed the teacher. Nobody tried to inside and they killed the teachers. So, Mr. Governor, I think you let those terrorists and those bandits know that we actually don't care. They'll be please, sir.
First, let me make it very, very clear.
Ẹ wo bí wèrè ṣe ń dán àwọn ọmọ ọlọ́mọdé wà lógbó.
Oyo State is not Chibok, and it will not be Chibok.
Ó wá lóun wà
We have lost men, even soldiers, officers. I can confirm to you a lieutenant in the Nigerian army was killed a few days ago.
Everybody keep quiet.
Ṣe ní pé VDM tún kọ́ ṣàwọn guys yẹn?
If you ask me,
Everybody keep quiet. Wọ́n dẹ̀ tún pọ̀ sí lẹ́nu.
Can I sacrifice myself for those children to come out? I will do it. I have lived a good life. I'm almost 60. It doesn't matter. My own father died at 76.
Ṣèyí Mákindé bá lọ pa olè ní ẹ. Shut up, shut up your mouth. Ìwọ máa sacrifice ara ẹ fún àwọn ọmọ yẹn láti wálé. Wàá sacrifice láàrin pé látijọ́ yìí wọ́n fún ara ẹ tí mo rí lọ́nà olùgbó, o ti wọgbó lọ. Ṣèyí, kò sọ̀bọ̀ dọ̀rì mọ́.
Ọ̀bọ̀n sì ti wọ suit. Enough of gbogbo rádaràda tẹ́ ń perform pẹ̀lú wa Nàìjíríà yẹn. Enough. Ẹgbẹ́ tí Ṣèyí sọ wípé òun lè sacrifice life òun fún àwọn ọmọ yẹn, òun ti 60. Olóòbùkún tó ń sọ̀rọ̀ yìí o, ó ṣe primary election, àwọn ọmọ yẹn wà nígbò. Àbẹ́ ṣe primary election lọ́yọ̀ọ́ State? Ṣé ẹ̀ ṣe election? Ẹ̀ ṣe primary election? Ẹ̀ campaign lọ́yọ̀ọ́ State? Ìkànnì yín sẹ́, ìkànnì yín. Ẹ̀yin èèyàn, má jẹ́ kó máa fi ọ̀rọ̀ ẹnu tàn yín mọ́. Ẹranko làwọn ta ní lórí à ní olórí ní Nàìjíríà. Ẹranko la ní, àwọn ẹranko ló wà ń bẹ̀. Ìwọ tó lò lè sacrifice ara ẹ, why tí Sunday Igboho ní kò fún òun ní permission, you refuse to give him because you know this man is going to succeed láti bring àwọn ọmọ yẹn back. But àwọn tó jẹ́ pé gbogbo ìgbìyànjú wọn jẹ́ sásán, wọn succeed, wọ́n waste life wọn. Ṣèyí, what do you want to collect pẹ̀lú tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn innocent children tó wà nígbó? Is it because you want to become the vice president of Nigeria, that is why tó fi sacrifice life àwọn ọmọ kan? Because I don't really understand. A lot of people want to volunteer àwọn pé we are ready to go and bring back our children, and you refuse to give them go ahead, and you are there telling us wípé wà disrosi ó ṣí èrè ní. Mr. Man, we want our children back. Àtijọ́ tí zeti ti ṣẹlẹ̀, ó gbádùn, ó pààrọ̀ aṣọ àwọn ọmọdé ìyá, aṣọ ẹyọ kan ṣoṣo ló wà lọ́rùn wọn more than 30 days, more than 30 days. Èyí tó bá ti menstruate nínú àwọn obìnrin yẹn, ipò wọn ló máa wà? Àbí láti kẹ́sì kò ní ṣe period? Ṣé tíṣà ò ṣe period? Ṣé principal ò ṣe period? Kí ló ṣẹlẹ̀ sí wọn? Ṣé wọ́n clean? Ṣé wọ́n clean? Ṣé wọ́n wẹ̀? Oh my God. Ṣèyí, continue, continue.
What we want to do is, this is Oyo. They know that this is not Chibok, and our children will never be in the same situation as the Chibok children. We're doing everything possible, including what you've suggested. But if there's the potential for needless loss, we've lost a teacher already. If we can avoid losing more, we will avoid losing more. But if we get to the point that certain people have to be sacrificed,
Now, ìyẹn ti tóbi tá a gbọ́ dé yẹn, because we still have a long way to go. Ẹ ti gbọ́ gbogbo tó ṣẹlẹ̀, ẹ ti rí bí protest yẹn ṣe lọ, ẹ ti gbọ́ gbogbo speech Governor Ṣèyí Mákindé àtọ̀lé. Kí ló wá dé tó jẹ́ pé láfta gbogbo atótótótó tí Ṣèyí Mákindé sọ tán, ó ní káwọn VDM máa lọ? Àwọn VDM sọ wípé àwọn máa dúró síbí, àwọn fẹ́ achieve nǹkan gidi láti make sure wípé àwọn ọmọdé yìí wọ́n padà láyọ̀ àtàláfíà. Ṣèyí dẹ̀ wọlé lọ, kò dẹ̀ pé 10 minutes, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn Very Dark Man. Kí ló fa ìbọn? Kí n tó play fídíò ibi tó ti yìnbọn fún wọn, ẹ jẹ́ kí n sáré play fídíò ibi tíyàwó Ṣèyí ti lọ gbé one bag of rice. Èyí tẹ́ ní kí n play ẹ̀, mo dẹ̀ ti promise pé máa play ẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ play yẹn kẹ́ gbọ́ná. Ẹ má bínú, ṣé mo pé mi ní intention pé mo fẹ́ play ẹ̀ tẹ́lẹ̀? So message ọ̀rọ̀ tí a sọ débẹ̀, òun ló fà táwọn èèyàn request fún pé one bag of rice bó kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, àwọn fẹ́ gbọ́. So ẹ ó dàn kí lọ́ba yìí gbé wá. I'm going to play it, I have it. Ẹ má bínú o, fídíò yẹn mò ń wá wá o, mò ń wá o. Fídíò pọ̀, fídíò pọ̀, fídíò pọ̀, fídíò pọ̀. One bag of rice, ẹ̀ṣẹ̀ ní tábà play, àwọn èèyàn ní belief. Ohun tó lè máa yọ̀ sọ pé ẹ àwọn fẹ́ gbọ́, that means wípé we have to play it. One bag of rice. Àárín ló máa wà, ó máa wà náà wọn Ó máa wà ní àwọn fídíò ilé ṣóun lélẹ̀? No, òun kọ́ lélẹ̀. Ẹ má bínú o. Ẹ mọ̀ pé kò sínú agenda wa tẹ́lẹ̀ pé mo máa play nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí ó bá ń ṣe ọ̀rọ̀ tá a sọ débẹ̀, táwọn èèyàn wá ní ẹ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, àwọn fẹ́ fi tí ara àwọn gbọ́. So àwọn fídíò yìí ti pọ̀ jù, ti pọ̀ jù, ti pọ̀ jù, ti pọ̀ jù. Ok, tí n bá ní mo da mọ̀mọ́ nínú gbogbo àwọn fídíò yìí, irọ́ ni mo pa, òun tún kọ́ lélẹ̀.
Kidnapping no be
Ẹ jẹ́ kí n pẹ́ tó send ẹ̀ sí mi kọ́ lọ bá mi wá wà ní gbogbo àwọn fídíò yìí. Ẹ jẹ́ n pè wọ́n, wá bá mi resend, àwọn á fi bá mi wá, à lè máa continue program wa. Ẹ bá mi share. Ah, ṣọ́wọ́ available by. Okay, ó ti ring. Màámi, ẹ káàsán mà. Yes ma. Ẹ jọ̀ọ́ mà, mo nídìí kankan quick one, mo wà lórí program mà. Fídíò tí ìyàwó tíṣà tí wọ́n pa yẹn tó fi ní wọ́n fáwọn ní one bag of rice. Ẹ jọ̀ọ́, mo ní ìdẹ́ bá mi rí forward ẹ̀. Ẹ mọ̀ pé fídíò pọ̀, so mi ò get ẹ̀ mọ́ lára àwọn message ẹ̀. Ẹ bá mi send ẹ̀ nísìn. Ẹ ṣé mà. So ẹ̀yin tẹ́ nídìí ẹ̀, tẹ́ fẹ́ fetí ara yín gbọ́ one bag of rice, ẹ máa gbọ́ látẹnu ìyàwó olóògbé. So let's continue our program now. Ẹ wá wo bí wọ́n ṣe wá lọ yìnbọn fún àwọn Very Dark Man yẹn la fẹ́ play next by. No, òun nìyí. Yes, mo ti rí yẹn tó sì. Now ẹ bá mi share ètò yìí. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap, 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 ẹ bá mi share ètò. Gbogbo wa láti fetí ara wa gbọ́. Ẹ dẹ̀ gbọ́ látẹnu governor, tí governor náà confirm wípé peaceful protest làwọn VDM wá ṣe. Governor fẹnu ara ẹ̀ confirm wípé àwọn tí ń ṣọ́ wọn látìgbà tó ti bẹ̀rẹ̀ protest yẹn, àwọn rí pé kò síjà, kò sí anything. Ẹ wá bá mi bí Governor Ṣèyí Mákindé wípé ta ló authorize àwọn tó lọ yìnbọn fún wọn, because fídíò ti jáde tó fi da protest yẹn rú. Àwọn tó wá tí wọ́n wá ṣe protest, what is their offence? Because Ṣèyí Mákindé make a statement wípé ká lóun ò kí ń ṣe governor ni, tóun kàn jẹ́ ẹranko lásán lásán ẹ́, tóun jẹ́ ìka èèyàn, tóun ò ń ṣèyàn gidi, because kì í ṣèyàn gidi, ó nípa tó yẹ kóun kó. Ó ní ṣùgbọ́n tó wọ́n jẹ́ governor, nǹkan táwọn people yẹn ń ṣe, kò sí nǹkan tó burú níbẹ̀. Lẹ́yìn tó túmọ̀ sí pé ká ní kì í ṣe pé governor lòun, òun máa join wọn, because nǹkan tó tọ́ tó yẹ làwọn guys yẹn ṣe. Ṣèyí Mákindé fẹnu ara ẹ̀ sọ, gbogbo wa la jọ gbọ́, kì í ṣẹnu mi lẹ ti gbọ́. Now ìgbà tó wọ́n mọ̀ pé nǹkan táwọn people yìí ṣe right, why tẹ wá lọ yìnbọn fún wọn? Ṣé èyí lẹ kidnap àwọn ọmọ ní? Kí ló dé tó lọ ṣe protest nílẹ̀ Haúsá tí wọ́n yìnbọn? Wọ́n ṣe nílẹ̀ Yíbò, wọn ò yìnbọn fún wọn. Why tó jẹ́ pé ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀ gangan lẹ ti wá bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn guys yẹn? Ẹ wá gbọ́ bó ṣe yìnbọn fún wọn. Ah, kúrò ní òun nìyí, òun ni. Now ṣẹ́yìn fídíò yìí, mo fẹ́ kẹ́ farabalẹ̀ bá mi wò dáadáa. Ẹ máa rí arrow tó máa point yín sí àwọn ibi tẹ́ máa wò ń bẹ̀, bí àwọn guys yẹn ṣe jáde láti street tí wọ́n dẹ̀ lọ yìnbọn fáwọn tó ṣe protest ní títì. Ká ní wípé àwọn VDM jẹ́ ọmọ ojo ni, tí wọn kì í ṣe ọmọ akin, gbogbo àwọn Ratel, ohun tá à ń sọ ìkọlà máa sọ. Lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn Ratel náà yọ òkúta, wọ́n bẹ̀rẹ̀ sí ní ju òkúta lẹ́sẹ̀kẹsẹ̀. Ọlọ́run tí kì í ṣe ọba ìkà, ó jẹ́ kó jẹ́ wípé ibi tó ti lọ ṣe protest yẹn, wọ́n ta àdá, wọ́n ta àáké. Àwọn àáké tuntun ni, àwọn àáké burúkú, wọn ò gbọ́dọ̀ gbélé èèyàn lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì kẹ̀, wọ́n bá gbélé ẹlẹ́ẹ̀kan gan kò sọ́rọ̀ mọ́. Wọ́n ta àwọn àáké, àdá, shovel nítòsí ṣọ́ọ̀bù yẹn, nínú ṣọ́ọ̀bù yẹn nítòsí bẹ̀. Òun làwọn VDM náà wá sáré wọnú ṣọ́ọ̀bù yẹn, làwọn náà wá lọ kó àdá, lọ kó àáké, lọ kó ọ̀bẹ, lọ kó gbogbo ẹ̀, lọ wá fi face àwọn tó yìnbọn. So ẹ máa wo fídíò yẹn dáadáa, kẹ máa wo arrow yẹn bó ṣe máa point àwọn tó yìnbọn yẹn. The video is much, but I will just show small out of it. Ẹ wá wò.
Yẹn ṣẹ́tìrì ṣẹ́tìrì, àwọn Ratel ló yìnbọn fún yẹn. Ṣẹ́tìrì báyìí? Ẹ jọ, tẹ́ bá rí lórí Facebook, YouTube, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ̀yin tí TikTok, báwo la ṣe fẹ́ fi wọ̀nyí báyìí? Àfi ká gbé kinní kúrò ní studio. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, Facebook, tẹ́ bá rí, ẹ jẹ́ kí n mọ̀. Nígbà tí wọ́n governor tó fẹ́ nu ẹ converse wípé peaceful protest ni wọ́n ṣe, how come àwọn tó kó bọ̀ tó wá bẹ̀rẹ̀ sí yìnbọn fáwọn guys yìí? Ibo ló ti wá? Ta ló fún wọn ní go ahead? Who are they? Ibi tẹ́ máa ti mọ̀ wípé political game burúkú làwọn people yìí ń play fún wa nìyẹn. Ẹ bá wò. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Àwọn tí wọn ò tètè rí àdá, tí wọn ò rí àáké, àwọn yẹn wá kó òkúta, wọn wá ń jù fáwọn tó wá yìnbọn fún wọn. Kí ló fà débi tó ní ìbọn? Ìbéèrè, kí ló fà débi? Wọ́n ti bá mi send fídíò yẹn. Kí ni wọ́n fà débẹ̀ tó fi di wípé wọ́n yìnbọn fáwọn tó ṣe protest? Wọn ò jalè o, wọn ò fọ́ ṣọ́ọ̀bù o, wọn ò fi protest yẹn kí wọ́n fi ba ìlú Ìbàdàn jẹ́, kó fi da ìlú Ìbàdàn láàmú o. Peaceful protest tí ìwọ governor dẹ̀ fẹ́ nu ẹ̀ convert, ẹ̀dẹ̀ ajá kí ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ní burúkú ìṣe máa ń ṣe nìyẹn. Ẹ lọ́ màmí, ẹ ṣe, mo ti rí mà, ẹ ṣeun mà. Bí àwọn olórí burúkú ìṣe máa ń ṣe nìyẹn ní gbogbo ìgbà tá bá sọ wípé a fẹ́ jáde ká lọ bèrè fẹ́ẹ̀tọ́ wa, wọ́n á dẹ̀ kó bọ̀, wọ́n á kó tear gas, wọ́n á dẹ̀ máa fi lé àwọn èèyàn. Ẹ̀ ń ṣèkà fún wa, ẹ fẹ́ ká sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Boko Haram kókó ogun wájà wá láti pàṣẹ ìwà burúkú tó wà lọ́wọ́ yín àti ipò òṣèlú tẹ̀ ń wá. Boko Haram wá kó wa lọ́mọ, àtúwá bọ́ síta lówù sùúrù, lówù rẹ̀lẹ̀, àtúwá fi sọ̀rọ̀. Ẹ̀yìn kìíní ìtúbẹ̀rẹ̀ sí ní rọ̀bọ̀ fáwọn èèyàn. Ẹ̀yin ten believe wípé one bag of rice níyàwó governor yìí gbé lọ fún olóògbé, fúnyàwó olóògbé. Ẹ wá gbọ́, ká wá tẹ̀síwájú. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, kẹ́ pè wọlé, ká ṣe ṣókíṣókí. Òun ni o, ká má rò bí audio ni o, fídíò ni o.
Wọ́n fẹ́ mọ̀ nípa
Fídíò ni o.
Nípa tí ìjọba ti kó.
Fídíò ni o.
Lọ́wọ́ sí wọn bó ṣe lọ lẹ́gbẹ̀ẹ́.
Fídíò ni o.
Ṣé wọ́n ní representative? Ṣé wọ́n wá kí wọ́n ṣe?
Bẹ́ẹ̀ ni, àwọn kọ̀ọ̀kan wá, àwọn kọ̀ọ̀kan wá tí wọ́n ń wá wọlé wá, tí wọ́n ń kí wa, irú ìyàwó Ṣèyí, àwọn náà wá.
Ìyàwó Ṣèyí Mákindé.
Ìyàwó gómìnà, first lady wa.
Bẹ́ẹ̀, wọ́n wá ń jò ní tí wọ́n fi wá bá mi bíbí Ọlájù Ọlámìjú, àwọn ọ̀dọ́ náà wá jọ́ tá a ṣe
Ọlámìjú lọ.
Ìyàwó Akálà.
bẹ́ẹ̀rì àwọn.
Aláàkálà.
Tó wà ní àpò.
Àwọn náà wá ń jọ́ tá a ṣe bẹ́ẹ̀rì àwọn, tá a sì wà nínú ilé gbogbo ìgbà yẹn, àwọn náà wá. Àwọn míì náà bá wọ́n ń wá. Nígbà àwọn kan náà tún wá ní ìjẹta ní.
Kí ni ànáwọ́ sí wọn pé ṣé?
Láti ẹ máa gbé láti ìtàwé.
Ok, àwọn náà lọ́mọ àná náà ti sọmọ fún Yeah, sorry, sorry.
Bẹ́ẹ̀.
So kí wàá ní orí kan náà nǹkan kò yẹ kí tó wà ní Ìbàdàn ọ̀pọ̀ àwọn yẹn ti wá nǹkan ti change.
Nǹkan
Kí ni àwọn kan tán promise bóyá wọ́n ti dẹ̀ ti ṣe fún yín?
Ohun tí mo rí bẹ́ẹ̀ ni pé níjọ́ tí ìyàwó Ṣèyí wá, lẹ́yìn tó gbé báàgì rice fún wa, mi ì tí ì rí anything.
Ìyàwó gómìnà wá nígbà tí wọ́n ṣe òkú ọkọ yín.
Ẹ bá wa ṣí ẹ. Ẹ bá wa tap tap tap.
Àìsí ìsìnkú gan.
Ẹ̀yin tẹ́ pé play it, play it, ṣé ẹ gbọ́?
Nígbà tán wá, Báàgì rice nìkan náà tì fún yín?
Bẹ́ẹ̀ ni.
Mélòó?
Mélòó?
Ẹyọ kan. Ohun tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ẹ́dẹ́ tó sọ sẹ́rí wọn àwọn.
Ṣé ti gbọ́ àbẹ́gbọ̀? Ẹ rí wípé máa tó lọ interview wọn yẹn tuntun, wọn bi léèrè wípé ìyàwó governor wá, báàgì rice mélòó ló gbé wá? Wọ́n ní one bag of rice, one bag of rice ní ìyàwó Ṣèyí Mákindé ló gbé lọ fún ìyàwó tíṣà tó pa. Ẹ má gbàgbé pé tíṣà méjì ló kú o. Ìjọ tó lọ kidnap wọn yẹn, wọ́n pa tíṣà kan sínú school síbẹ̀. Tíṣà tó pa sínú school yẹn, ìyẹn ni wọ́n ti ṣe òkú ẹ̀. Wọ́n gé orí tíṣà kan sínú gbọ́ tí àárí òkú tíṣà yẹn báyìí. Ẹ̀yin tẹ́ ní play it, play it, are you still there? Tẹ́ bá ṣì wà ń bẹ̀, bá ń kọ yes. Ṣẹ́ ti gbọ́ báyìí sìn? Ṣẹ́ ti gbọ́? Tó bá fa yé ẹlẹ̀ fún Nigerian government, wọ́n á ba ayé ẹjẹ́, wọ́n á ṣe yàmàyàmà bí ò ṣe wù ẹ́, tí ò ní padà ní ìtumọ̀ lọ́gbọ́n, á tún dá ẹ lẹ́bi wípé ṣóhun ẹṣẹ́ tó bá ti délé ayé, kó gbé Ìyábọ̀ dání, kó má lo panashapu, kó má lo panashapu. Orílẹ̀-èdè Nàìjíríà ti kúrò lórílẹ̀-èdè tẹ́ bá ti lo Panadol.
You need to use Panasharp. God bless you. Ẹ ti kọ yes, á dá fún yín. Ṣé ti gbọ́ báyìí sí? Àmọ́ láyìí ṣẹ́nu mi lẹ ti gbọ́. Ìyàwó olóògbé ló sọ̀rọ̀ yẹn. One bag of rice kò tún tán síbẹ̀ o. Fọláṣadé Tinubu, ọmọ president wa, ṣé ká tún play tiwọn náà? Wọ́n gbé two bag of rice ránṣẹ́ sí ìyàwó ìtàn gé lọ́rùn. Kẹ́ máa wo ìkà burúkú. Tíṣà tó pa sínú school, wọ́n fún ìyàwó yẹn ní one bag of rice. Tíṣà tí wọ́n gé lórí sínú gbó, wọ́n gbé two bag of rice lọ fún ìyàwó yẹn àti 500. Ìyẹn ya reject, ó lóun ò fẹ́, ó lóun ò fẹ́. Òkú ọkọ òun ni kọ́ bóun gbé. Kẹ́ máa wo game. Gbogbo nǹkan ni wọ́n fi gbá game fún wa ní Nàìjíríà. Wọ́n pa tíṣà kan sínú school. First lady of Oyo State, ó lọ fún ìyàwó ẹ̀ ní one bag of rice. Kò fún lówó ata, kò fún lówó epo, kò fún lówó gáàsì o. One bag of rice. How much is bag of rice? How much is bag of rice? Ẹ̀yin tẹ́ ń wọ́ mi, ká lè mọ̀ wípé Nàìjíríà ti tán. Àwọn wèrè ló ń ṣe olórí wa níbẹ̀, kì í ṣe àwọn èèyàn. Àwa wí tán, Ṣèyí Mákindé àtìyàwó ẹ̀ ọlọ́fowó dá iléeṣẹ́ lẹ̀ sí France. Allege o, because mo ní kó túbọ̀ bá mi kó evidence wa, but àṣàtàárọ̀ wọ́n tún download gbogbo ẹ̀ fún mi again. Bíyàwó Ṣèyí Mákindé bó ṣe lọ ń dá iléeṣẹ́ lẹ̀ sí France, tí wọ́n dẹ̀ ẹ̀ bá wà àwọn èèyàn sí France, ìyá dẹ̀ jẹ́ àwọn tó wà Nàìjíríà. Ebi ń pa àwọn tó wà Nàìjíríà, wọn ò ríṣẹ́ ṣe. Wọ́n dẹ̀ lọ ń dá iléeṣẹ́ lẹ̀ sí France. Máa fi allege sí yẹn because mi ò dé France, ṣùgbọ́n àwọn tó wà France ló pè mí, so I'm going to put allege sínú yẹn nìkan. But oní rice kò l'allege kankan nínú ẹnu oní nǹkan lẹ ti gbọ́ yẹn. Ṣé tún fẹ́ fídíò títí àwọn ẹbí tó gba 500, tó kó 500 lọ fún? Ara gbogbo nǹkan tó fi mú wa ní Nàìjíríà nìyẹn. Wọ́n mọ̀ pé tá a bá sọ òótọ́ fúnra wa báyìí, a máa gbọ́ irọ́ ni, mi ò believe. Ẹ̀rí dà? Ẹ̀jẹ̀ rẹ́rìí. Nígbà tí mo ṣe program lọ́lẹ́ẹ̀kan tí mo sọ wípé wọ́n fún wọn ní one bag of rice, àwọn èèyàn dẹ̀ dá comment bò wípé, "Ah ah, how is that one possible?" Ni mo fi sọ pé ṣé kí n play ẹ̀? Wọ́n ní yes, play it. Àwọn fẹ́ fi tí ara wọn gbọ́. Do you think I will come to social media and be lying to people? For what reason? What is going to be my gain? Tí bá jókòó ti kámẹ́rà, tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní blow irọ́, irọ́, irọ́ fún yín, kí ni gain mi níbẹ̀? Ṣó sọ mí dolówó? Ṣó sọ mí dọlọ́lá? Tí Ṣèyí Mákindé bá kú lẹ́nu, bí ilé gbádùn property ẹ̀, wọ́n lè pín kan mi kó gbogbo ìlàjì owó ìlú Ìbàdàn jẹ. Tó bá kú lẹ́nu, wọ́n lè nítorí mo jọ́ ọmọ Ìbàdàn kan ní kí n gba ₦1 nù property ẹ̀. It's not going to possible. Ó lè ṣẹlẹ̀? It's not going to happen. Ó lè ṣẹlẹ̀ láíláí? Ohun tí ò lè ṣẹlẹ̀ ni. So I will not come here and deceive people. Màá sọ òtítọ́, nítorí Bíbélì sọ wípé òtítọ́ yóò sọ ọ́ di òmìnira. Òtítọ́ mi máa sọ mí di òmìnira. Ìkà làwọn people yìí, ìkà burúkú ni wọ́n. Ọmọ president, ìyẹn gbé two bag of rice ránṣẹ́, àwọn ẹbí yẹn reject ẹ̀, wọ́n gbà with 500,000. First lady, ìyàwó governor, ìyẹn gbé one bag of rice ránṣẹ́, kò fowó sí tiẹ̀. Ṣé one bag of rice ní ìyàwó Ṣèyí Mákindé jẹ ní kinní kan tó rí dẹ́kun-dẹ́kun bí àpẹẹrẹ tòmátòsì yẹn? Ṣé one bag of rice ló ń jẹ? Àtijọ́ tí zeti ti ṣẹlẹ̀, ṣé iye tó ta one bag of rice yẹn ló ná? Kẹ́ máa wo ìka táwọn people yìí ṣe fún wa. Àwọn èèyàn tún wá bọ́ síta lọ ṣe protest pé give us our children back. Ẹ tún bẹ̀rẹ̀ sí ní rọ̀bọ̀ fún wọn. Aláfẹ́ ṣe protest ká gba Yorùbá nation, wọ́n lọ ṣe kí ni? Wọ́n da gbogbo protest rú. Wọ́n là gbọ́dọ̀ wọlé sí Èkó. Àgbárígbàbọ̀ mo pẹ̀lẹ́ ẹni tó fi dàdí mẹ́rù lọ sílùú Àbújá. Kẹ́ máa wo game táwọn people ìgbà. Tí Ṣèyí Mákindé ò bá mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí, gẹ́gẹ́ bí Fáyọ̀ṣe ṣe sọ, tí ò bá mọ̀ nípa ẹ̀, why tí kò pe gbogbo security agent pátápátá, bó ti Àmọ̀tẹ́kùn, bó ti Ìwé Ẹkùn, bó ti gbogbo wọn kọ́ lọ ìjà ẹkùn, àbí kí ló ti pè wọ́n, Ìwé Ẹkùn yá, Ìwé Ẹkùn, I'm right, kí gbogbo wọn kọ́ wọ́n gbó lọ. A lot of people volunteer ara wọn. Ṣé mo yà wọn babaláwo who, babaláwo ha, they did not ask for money from the government. They only want permission. Kó má di wípé ta ló rán yín iṣẹ́. Permission. Àwọn tí àwọn tó ti jáde sórí social media, bàbá Kọ́lá Olóòtú ti interview èèyàn ẹ Yorùbá gidi, wọ́n interview wọn máa nǹkan náà tí ẹ náà lówó lóògùn òun lè sòkè dilẹ̀ pé àwọn ò nídìí ẹni tí lọ́wọ́ ìjọba, just go. Táwọn bá ní kó àwọn ọmọ yẹn padà dé, why tó jẹ́ wípé àwọn tí wọ́n lè sọ, tí wọ́n lè lọ kó àwọn ọmọ wálé, gọ́ọ̀mẹ̀ntì ò fún wọn láṣẹ, àfàwọn tó tún máa pa sọ̀hún? Ẹ gbọ́ kan tí Ṣèyí sọ ni, wọ́n láwọn ti lose a lot of soldier. Ṣe bẹ́ẹ̀ gbọ́ nínú speech tó give? Ó ní a lot of soldier ti kú sí. Ó ní to be sincere, ṣe ọ̀gá kan náà tún ṣẹ̀ṣẹ̀ kú sí ni lórí wípé wọ́n wọnú gbó lọ. Àwọn tí wọn ò dẹ̀ ní kú sí Boko Haram ò ní rí pa ọkọ̀ wọn fún wọn láṣẹ. Ṣèyí Mákindé, ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Kí ni ẹ̀ṣẹ̀ VDM? Kí ni ẹ̀ṣẹ̀ àwọn Ratel tẹ́ fi yìnbọn fún wọn? So anybody tó bá ti dìde láti fight for the poor masses, àfi kẹ́kọ̀ọ́ ogun sí wọn. Anybody tó bá ti dìde láti speak Wípé kó má kidnap mọ́, kó má pa àwọn èèyàn mọ́, àfi kí ìjọba Nàìjíríà kó dìde ogun sí wọn. Àwa dẹ̀ dákẹ́, àdéhùn wọn. Àjọ jòkó kájọ bíra wa léèrè pé kí ló ṣẹlẹ̀ Nàìjíríà yìí, kí gbogbo wa jáwèé ká kọ̀wé fún Nàìjíríà pé bábá ìtú játijàti, bàbá ìtú orílẹ̀-èdè ìyà, orílẹ̀-èdè burúkú, orílẹ̀-èdè ìpọ́njú, orílẹ̀-èdè àfi àkókò ògo ayé ẹni ṣòfò. Nàìjíríà ló ní ìlú tó ní oríkì tó pọ̀. Gbogbo oríkì Nàìjíríà bó ṣe wá pọ̀ tó, ìbànújẹ́ ló mú dání. Nàìjíríà ló lọ́lá jù, òun ló jìyà jù ní gbogbo Áfíríkà. Nàìjíríà lórílẹ̀-èdè tó fi àwọn olórí burúkú ṣolórí. Ọmọ Nàìjíríà, wake up. Ọ̀rọ̀ tó wà lẹ̀ kì í ṣọ̀rọ̀ pé Ìbàdàn ló ti ṣẹlẹ̀, kì í ṣọ̀rọ̀ pé Kánò ló ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ gbogbo wa ni. Nítorí tó bá Kánò títí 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 títí, wọ́n padà sọ́yọ́. Tó bá jagun lọ́yọ̀ọ́ títí títí tí wọ́n padà sóṣogbo. Wọ́n bá ṣe lóṣogbo títí, wọ́n padà sàbújá. Bí àwọn Boko Haram ṣe operate nìyẹn. Ẹ má dé gbàgbé pé a lot of people ti jẹ́ kó yé yín, even èmi gan ti sometimes without number, pé àwọn people yìí ti yé wa ká, wọ́n ti yé wa ká. Out of 100% of àwọn people ti gba 99%, ti gba 90%. Gbogbo tó kù fún yín Nàìjíríà kò ju 10% lọ. Ẹ fún mi ní ibi tí ẹ wà sí yìí tí ẹ ní gbọ́ pé wọ́n mú kidnapper, wọ́n mú Boko Haram, wọ́n mú mọ́là olè, wọ́n mú afurasí kan, wọ́n mú kíní kan kíní kan. Ẹ fún mi Nàìjíríà yẹn. Ẹ̀yin yóò dẹ̀ sì jòkó tẹ́tẹ́rẹ́tẹ́. Wọ́n lẹ́ni tó bá dákẹ́ táyà bá dákẹ́. Ó better kí gbogbo ìran Yorùbá, ìran ọmọ aládé, ó better ká jí o, ó better ká jí o. Gbogbo tó ní kálukú sá sínú tẹ́ ẹ̀ tí orí bọnú, tẹ́ ẹ̀ wégele kò kàn yìí. Ọlọ́run o, ìjọ tó bá máa kàn yìí báyìí, ó máa kọjá jágbajàgba. Ìjọ tó bá máa kàn yìí, ó máa kọjá rédèrèdè. Ó better kẹ́ dìde. Tó fáfàdé yìí tẹ́ ẹ̀ṣẹ̀ join wa ní orí ètò àìbá àmọ́ èyí tẹ́ bá máa ń wò mí lórí YouTube mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, the YouTube is gone, ó ti di gọ́nà gọ́nà gọ́nà, wọ́n ti strike ẹ̀, so kò ṣeé lò for the main time báyìí. So ní agbára àṣẹ Ọlọ́run, àwọn eléyìí láàmú lò. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn kìíní ìbáyìí? Ẹ má bínú, mo try láti ṣe set up. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Okay, ẹ jọ̀ọ́, má bínú. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, either on Facebook or YouTube or what is it called, opinion titi yín sí gbogbo atótó tó tóbi látàárọ̀, ẹ wá sọ titi yín náà ká gbọ́. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kó ètò ojú yóò dá báyìí mọ́ṣá.
Kò ń gbà o.
Àwọn adójútì ni àwọn ọ̀ràn abanilójújẹ́ yìí. Àwọn ọ̀ràn àwọn
Ẹ bá mi slow ìtẹ́ fíwọ́ mi, màmí.
Ó ti yí rọlẹ̀.
Ẹ ṣe mà.
Àwọn ọ̀ràn abanilójújẹ́, àwọn ọ̀ràn òṣì, àwọn ọ̀ràn fíran, àwọn ọ̀ràn elépè. Ìgbà ṣé Yorùbá nìkan ló wà Nàìjíríà? Ṣé pé àwa nìkan, Yorùbá nìkan ló máa ń ṣe jàǹdùkú lẹ́yìn olóṣèlú? Ṣáwa nìkan la wà Nàìjíríà? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀wà lórí ètò, gbogbo ẹ̀yin abiyamọ ayé, àwọn tó ń ṣe jàǹdùkú yìí, ẹ̀jẹ̀ ìjọba tí wọ́n bí wọn, ṣé nígbà tó máa sọ wọ́n lórúkọ wọn ní kó ṣerú olówó, kọ́mọ wọn, wọ́n gbàgbà kọ́mọ wọn lọ ṣe jàǹdùkú, kó ṣerú olówó ni? Torí kò yé mi. Ṣé network yìí dáṣá?
Network ní ẹ bá sọ̀rọ̀ yín.
Ohun tó bá kọ̀ bá kọ̀ ni. Ṣé nígbà tí wọ́n dá àwọn tó ń ṣe ẹrú olóṣèlú yìí, wọn ò kí àwọn ìyá wọn kó ewu ọmọ wọn ò pẹ́ lọ́jọ́ súná wọn? Because I don't understand. Ẹ jọ, kí ni àǹfààní ẹrú olóṣèlú tí wọ́n ṣe? Kí ni àǹfààní tí wọ́n rí gbà bẹ́ẹ̀? Kí ni àǹfààní tí wọ́n ń gbà bẹ́ẹ̀? Àwọn olóṣèlú púpọ̀ ọmọ wọn ti gba certificate, wọn ti gba fọ́ọ̀mù fún wọ́n tún máa kó àwọn ẹ̀ wọ́n tẹ̀ ẹ́ tún sọ ẹbí tí àwọn bàbá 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 tí wọ́n ti sìn wọ́n, ẹ̀yin náà tún sìn wọ́n, àwọn ọmọ ẹgbẹ́ tó máa tọ́jú náà ẹ̀ tún máa sìn wọ́n. Ṣé ìgbé ayé dáadáa gbélé lẹ́yìn? Ṣé fóònù mi gbé padà lè pariwo?
Yeah, I want that. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Okay. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ah, nǹkan kan lọ́sẹ̀dì sí mi lọ́bàdẹ̀ tún ní mo máa sanwó ní kí n tó gbà á, màá wá ṣe nǹkan báyìí o. Ṣe nǹkan ṣe nǹkan o pẹ̀lú àwọn customer yìí. Can I pay you? I can't pay cash.
No.
Ẹ lọ́ màá, ẹ káàbọ̀ padà sórí ètò. Ṣé mo ní káàdì mi? Ẹ má bínú, yẹ máa sọ̀rọ̀ yín lọ báyìí.
If you order anything from the States, you are going to have to pay extra every single
Báwọn abiyamọ tó wà lórí ètò tá a jọ wà lórí ètò yìí.
You gotta order from If you buy in Canada, then you don't
Bẹ́ẹ̀ jọ ṣé kò tó.
It's a gift.
Ọmọ àwọn pé kọ́ máa ṣẹ́gun olówó. Kò yé ní àdúrà ìdásílẹ̀. Wọ́n kó pọ̀ ní wọn, àwọn ọmọ tí wọ́n wà nílùú òyìnbó. Wọ́n wá pé ìbọn sẹ́yìn wá ní kẹlọ sí kẹlọ para yín. Ẹ má ṣe jàǹdùkú lẹ́yìn àwọn olóṣèlú. Ẹ má jẹ́ àwọn ọmọ wọn wà níbi tó ti ń tọ́ tó ń jẹ tó ti ń mu. Ẹ̀yà máa lọ máa yìnbọn. Ẹ lọ sí ẹ̀mí ti yín wéwu fáwọn wèrè tí wọ́n rí ti yín lò. Ṣé bọ́lá máa ń jí wa gbé títí ọ̀sẹ̀ tó sọ̀rọ̀ yìí? Àbúkọ náà kọ́ wa yìí. Ẹjọ́ ní Yorùbá, níbo la fẹ́ báyà àjá náà? Níbo ni gbogbo afẹ́ báyà? Ẹ jẹ́ ká tẹ̀ bára, ẹ jẹ́ ká pera wa wálé, ẹ jẹ́ ká bára wa tòótọ́ ọ̀rọ̀. Níbo la fẹ́ báyà àjá? Àwa Yorùbá yìí. Níbo la fẹ́ báyà àjá? Bí àti ìyá yìí. Kí lẹ wí? Kí lẹ wí?
They tell me, then I have to tell you. This is where they tell me I have to bring this one. Can you take cash? I have cash. I can't take cash. But this is too far for me to go. Yeah, it's close to me. I don't get to tell you. I do what I'm told. You want to go?
Ẹ máa sọ̀rọ̀ yín tẹ́ ẹ máa sọ̀rọ̀ yín.
Okay, so I bring to there.
Àwọn Yorùbá, jẹ́ ká tiẹ̀ bá wa tòótọ́ ọ̀rọ̀, jẹ́ ká yára wa ní bírèdì. Ṣé ìgbé ayé tá à ń gbé, ṣé ìgbé ayé tó wù wá ni? Ìgbé ayé tá a jọ ń bára wa gbé yìí. Ṣé ìgbé ayé àlàáfíà, ìgbé ayé tó wà lájọ ń gbé yìí? Ẹjọ́, ta ló ń bímọ tiẹ̀ tó bá pẹ́ tó ń bá nígbà tó bímọ tiẹ̀ sáyé tó bá pẹ́ ọmọ mi o, ọmọ àwọn o, kì í ṣe ọmọ tèmi o. Bẹ́ẹ̀ bá dàgbà o, olórí burúkú ní kẹ́ ẹ̀yà o, agbébọn ní kẹ́ ẹ̀yà o, jàǹdùkú ní kẹ́ ẹ̀yà. Ṣé tí wọ́n sanwó kòkó jàǹdùkú ni? Tọ́lá wọn tó sọmọ lórúkọ, tó sọmọ lórúkọ, ṣé wọ́n sanwó fún àwọn aláàfáà pé ẹjẹ bá gbàdúrà pé tọ́mọ ìbá dàgbà o, kírímìnà ni kò yà, ọmọ ẹ̀yìn olówó ni kò yà, tó bá ti àwọn ẹgbẹ́ ẹ̀tọ́ ṣoríire, ṣe ni kó máa ṣe irú ọmọ ẹgbẹ́ ẹ̀. Wọ́n láti ọdún tó ṣẹlẹ̀ sí wa yìí, tó ṣẹlẹ̀ ní àná yìí, ah, ojú gbà mí sì fúnra mi o, ojú mi tì mí o. Nígbà tá a ti gbá mọ́ bàtà orí sórí àlééfà láti mọ̀ bá ti dáràn. Ẹ tí wọ́n fi Tinubu tún gbà lọ́tàwọn èèyàn. Oníkọ́ni káńsù àwọn ẹbí APC, àwọn èèyàn mọ́ láti wọn. Wọ́n sọ pé tí ọ̀bá ti sí àwọn kò sí election. Ẹ wò ó, tẹ́lẹ̀ bá kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, 2027 àárò kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, ọdún yẹn máa ro. Gbogbo ẹ̀yin yóò kọ́ bàtọ́ máa ní kẹ́ lọ́jọ́ kò síbi ilé ìdìbò. Ẹ̀yin abiyamọ, ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ síbi tó ti ń ṣe election o. Ẹ má jẹ́ káwọn ọmọ dìbò. Tó bá ìjà àwọn ọmọ rúbọ ilẹ̀ Yorùbá, torí pé ẹ̀jẹ̀ máa sùn ní Nàìjíríà. Ẹ̀jẹ̀ máa sùn. Ẹ tó bá ilé tí kò gbọ́n tẹ̀mí sọ fún jọ yìí. Àwọn tó wọ́n ní pé ẹ̀yà pé Tinubu criminal ni, òun náà nígbà. Ó fẹ́ jẹ́ ọtí kọ́kọ́ àti bíìlì pé kọ́jọ́ kó ṣe ọdún 6, ọdún 6 mẹ́fà ló máa ṣe. Gbogbo ọ̀nà wọ́n pa wọ́n nílùú. Tinubu òkè bó ṣe máa ṣe máa jẹ president ọdún wọn o. Ẹjọ́, ta ló mẹ́tọ́ máa kàn? Ìgbà burúkú ò ní kàn wá o. Ṣé ẹ mẹ́tọ́ máa kàn ni? Àwọn èèyàn pẹ́ látòdì di Àbújá. Ah, ó mà ṣe o, omi jábọ́ lójú mi. Ah, ọmọ Yorùbá, ah, ẹ mọ bí tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe ìgbésí ayé yín o. Nítorí pé àwọn pípọ̀ ìwọ́n ti kọ̀ wá lára tán o. Ṣé mo pé gbogbo àwọn tọ́kùnrin lọ́ba lẹ́wọ̀ kò ṣiṣẹ́ mọ́? Gbogbo ẹ̀ ti ó ti di yàrá fẹ́ kàtàkàtà. Ẹjọ́, tó bá kọ̀ wá látọ̀jẹ́ kọ́ wa tó kọ́ wa yìí, kí la fẹ́ fi gbèjà ara wa? Kí la fẹ́ fi jà náà? Ẹ̀yin ọ̀rọ̀ ẹ ti ready, ẹ ti ní ìjọba fi gbèjà ara yín. Wọ́n ń gbọ́dọ̀ mọ ìyẹn lẹ́wọ̀n kú ẹni wọ́n jẹ́ ká yọ̀nà àfihàn lọ́jẹ̀. Ẹni àwọn ọmọ lọ́mọ ikú wọn dìde láti Àbújá tí wọ́n wọ plane wá bọ́ wa. Nígbà tí káwọn yóò ju akọ́dà ọkọ̀ mọ́ wọn, ìwọ lè máa yọ tì wọ́n. Àwọn lè máa yọ tì wọ́n. Àwọn òṣèlú yóò mọ̀ tó pẹ́ tọ̀wọ̀ pé àkẹ́ àtàdá oríṣiríṣi tó náà kí ló dé tó lọ wọ́n níbọn lọ́wọ́. Tí wọ́n fẹ́ mọ ẹgbẹ́ ìbọn yẹn, wọ́n máa mọ̀. Èmi ká ìbọn yẹn ṣe bá àwọn yẹn kó káṣíìkì mẹ́ta bí mẹ́rin náà wà lọ́wọ́ tí wọ́n kọ́ tó fi hàn wá. Wọ́n lè máa rẹ́gísítà bó tó bá lọ wọ́n mẹ́tọ́ nìkan. Ẹ̀yin Yorùbá, kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Báwo la ṣe lè ta pé ẹjọ́ ẹjọ́ mo nídìí help. Mo nídìí help, ẹjọ́ ṣàánú wa. Ẹjọ́ tó kọ́ tó bá ṣe débi tàdé lélẹ̀ ẹjọ́ ṣe bá ṣe máa bá torí Ṣèyí Mákindé, ẹgbẹ́ rẹ̀ tó ń bí ẹ̀kẹ́ orílẹ̀ tútù.
Ẹ bá wa tap, ẹ bá wa tap, ẹ jọ̀ọ́.
Ọlọ́run ní láti fi ìgbésí ayé òun ṣe sacrifice fún àwọn ọmọ tó kú yẹn, kó má jẹ́ kó pẹ́. Kó pẹ́ ara ìdànù ká lè gbà àwọn ọmọ yẹn, torí ọlọ́pàá òun ti ayé tó ìdáyédé. Bàbá òun kú ní 70, òun náà ti jẹ́ àwọn ọ̀dà ayé tó ìdáyédé, òun rẹ̀ láti tẹ̀mí sílẹ̀. Ṣèyí Mákindé, tẹ̀mí sílẹ̀ bá àwọn ọmọ yẹn, jẹ́ káwọn ọmọ yẹn bọ́ta. Ẹ wò ó, torí Ọlọ́run, àwọn ọmọ kéékèèké, ẹ jọ̀ọ́, kí làwọn ọmọ yẹn ṣe? Kí làwọn ọmọ yẹn ṣe? Ìdúná ṣìyá, ọmọ ọdún 7, ọmọ ọdún 4, ọmọ ọdún 6. Ẹ jọ̀ọ́, náà wọ́n ní pé káwọn ọmọ yẹn sáré láti yàrá sí kíṣìnì, wọ́n lè sáré láti yàrá sí kíṣìnì. Ó ti lé lóṣù kan, àwọn ọmọ ọlọ́mọ. Báwo la ṣe wọ́n àwọn ọmọ yẹn ṣe wà láyé gan? Báwo la ṣe mọ̀ báwo ọmọ yẹn ṣe wà láyé? Tó bá ti ṣe fídíò tó máa ń ṣe sílẹ̀ láti fi gbọ́ owó lọ́wọ́, tó máa ṣe fídíò sílẹ̀, tó máa ti pa wọ́n yẹn, tó máa gbowó tó máa ní kọ́ lọ gbọ́kùn wọn nìkan. Ṣé àwọn ọmọ yẹn ṣe wà láyé ni? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá, tá a bá wá wí tán, ẹ máa ṣe fídíò. Ẹ wọ́n ti wá gbà wá o, wọ́n ti pàdé wa aṣọ lórí burúkú ni wá ní máa tara ìmọ̀tò Yorùbá ni mímí ìyọra mi sílẹ̀. Ṣé ó ṣe pé.
Monetization. Gbogbo àwọn ọmọ yìí kún lórí TikTok tó ń fọ, tó ń fẹ̀dí, tó ń fi ọyàn ṣeré ń bẹ̀, tó ń ṣe oríṣiríṣi tó jẹ́ pé nǹkan tó ń bọ̀ yìí tó máa kọ̀ wá lára. Ayayayayayaya, àwọn ọmọ yìí wà bẹ́ẹ̀ tó ti fi technology tó ti fi kárí wa dànù. Àwọn ọmọ wa wọ́n wà lórí social media tí wọn ò ronú. Ẹ wá rí àwọn ọmọ ìlú mi níjọ́ òní àwọn ọmọ bẹ́ẹ̀ dẹ̀ kan lọ ṣe wọ́n lẹ́yìn jàǹdùkú wọn tó ti wá. Àwa yìí náà ní, àwa ní tribal bigot, àwa ní ọmọ ilẹ̀ máa ní kó ṣe é. Àwọn ọmọ tó wò ó, bó ṣe ń fẹnu fa, ó ṣe ń fẹnu ẹ̀.
Tí kò dẹ̀ sí kan tó ṣe sọ́wọ́
Lórí YouTube, àwọn ọmọ 14 tó mú ìbọn tó tu yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí, ó lè tutù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ lè yìnbọn? Wọ́n lè bọ ọ̀gá mi, ṣé ẹ lè yìnbọn ní? Ṣé ẹ lè yìnbọn? Bíjà bá dé ṣẹlẹ̀ máa ń sà common protest. Ẹ bá lọ́pàá ìjọba ti gbọ́dọ̀ bọ̀ báyìí, àwọn èèyàn nìyẹn. Ṣé gbàtà àwọn èèyàn tó àwọn tẹ yìnbọn fún tó ń dojú kọ yín padà bóyá kò ní dá fún yín ọkọ̀ táwọn ẹ ti gbé máa jòkó oríṣiríṣi dání tó ń lẹ̀ wọ́n ní òkò, ẹ̀yin ò ní lè ṣe òjò ń gbà wò làwọn gbà. Ẹjọ́, ta ló fẹ́ gbèjà ní bàbá mi? Ta ló fẹ́ gbèjà? Ta ló fẹ́ pè? Ta ni àwọn fẹ́ pè? Á lẹ́yìn ẹ̀yẹ tó lè gbèjà wà fún ìjọba àrẹ wá gbèjà wà.
Àwọn ọlọ́mọ gbèjà wa.
Àwọn nìkan kọ́ wọ̀ níwájú Ọlọ́run. Ọ̀pọ̀ jẹ́jẹ́ Yorùbá sí Yorùbá, ẹ̀yà àdá yìí fídíò wèrè tí ìjọba bá ti ṣẹlẹ̀. Ẹ wò, wọ́n ti ń bọ̀, wọ́n ti dé sínú ẹ̀. Oh my goodness gracious God. Ẹ ní májèlé, ẹ ní sẹ́lẹ̀ fẹ́ tí wọ́n tó bá máa kú dànù sọ́pẹ́ ọmọ ìlú yẹn pètò ní ọ̀nì káwọn oníbàdàn tó já mọ́ ẹ ní. Àti tẹ́lẹ̀ owó orí burúkú, owó òṣì tó yẹ pé àánú yín ṣe mí. Ẹ̀yin Yorùbá, àánú yín ṣe mí. Àwọn tó sì ń ṣe fídíò fún yín, tó ń fún yín, tó ń fọ yín lọ́pọ̀ yín, ẹ ò bàtà ti ń pariwo. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí wọ́n ń torí ẹ̀ tí Nnamdi Kanu wọ́n lérè?
Torí ẹ̀ ní o.
Ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ pé tó ní ọ̀pọ̀ ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ pé tí Tinubu bá wọlé tí wọ́n bá wà olóòtú ọ̀fọ̀ yìí lọ́nà lọ Tinubu lọ sọ̀rọ̀ lọ tó ti lọ́n gbogbo gbèsè ayé wọn tó ó sì fún ayé wọn tó. Ẹjọ́ bọ́lá fẹ́ gbà wọ́n Yorùbá fẹ́ gbà, ẹ dìde, ẹ ṣàánú mi. Ẹ̀yin Yorùbá, ẹ dìde. Ẹ̀yin lóṣù Yorùbá, ẹ dìde. Ẹ̀yin Ọ̀yọ́, àwọn owó kì í ṣe alábàárín Ọ̀yọ́ náà ló rẹ̀ ti dé bí ẹ ṣe ń dé. Ẹ̀yin nìkan ni iṣẹ́ yìí nìkan ni ẹ́ wọ́n ní ẹ̀jẹ̀ ẹlẹ́kùn ni wọ́n ní iṣẹ́ sọ́ọ̀lẹ̀ lórí ẹ̀bà bẹ́ẹ̀. Ìṣe ìsọ̀tọ̀ àti ìṣọ̀tọ̀ ṣé lẹ́yìn ìdáhùn tó lùwò tó bá ń jẹ́ ilẹ̀ tó bẹ̀ ilẹ̀ pa ṣe lọ́wọ́ lùwò tó tọ́ sí yín. Àtọ̀sí tó sí yín má gbòye yín. Wọ́n kò yín lọ́mọ. Àwọn kan wá gbé apá àwọn ọ̀pọ̀ ọmọ ìta. Mákindé, ìwọ ló kó àwọn ọmọ wa pamọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin Yorùbá lẹ kí wa lọ́mọ pẹ́. Ẹ̀yin Yorùbá ní bá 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 àwọn ọmọ tí ìbá ṣe bẹ́ẹ̀ ni. Olórí burúkú yín, àwọn ọmọ jùlọ máa oṣù kan. Ó tún sì sọ pé soon, soon kill you there. Èyí Mákindé, soon kill you. Wọ́n ti ó ti ọjọ́ mi, ó ti padà tí ń ṣe.
Ẹ bá wa tap.
Ó máa bú ipò wa, ẹ fi ẹkọ́ àwọn ọlọ́wọ́ wọn ẹ̀kọ́ wọn sí. Tẹ́ ẹ bá gbọ́, àwọn àjọ ní ìsinmi ni, àwọn tó padà bọ̀. In 2 weeks time, tẹ́ ẹ bá wọn ìsinmi wọn padà bọ̀. Àtẹ tọ́lá àwọn ṣífọ́ àwọn ọmọ ṣíbọ̀kì, àwọn tí wọ́n ti pọ̀ pọ̀ ní. Ilẹ̀ Yorùbá náà pẹ́ bí ẹ̀lẹ́jọ́ ọlọ́mọ kó ká nípa káyọ̀ ìkànnì yín. Àwọn òbí àwọn ọmọ wà nínú ìbànújẹ́. Wọ́n lọ́mọ ẹni kú sọ̀jọ́ ọmọ ẹni sọ̀rọ̀ lọ. Ẹ́ ọmọ tó ní káyọ̀ ara òyà tó lọ́kùn fún tọ́jú kọ́ lọ sí padà wá. Kó máa padà pé ọmọ ẹ̀ máa kú síbẹ̀ máa ní ẹgbẹ́ dájú. Dájú. Rẹ̀mí Tinubu, èèyàn burúkú ni ẹ, ọ̀dájú ọmọ ni ẹ. Òun ṣe celebration káàkiri, òun pẹ̀ fún mẹ́rin káàkiri. Àwọn ọmọ làwọn wà ní gbogbo sí. Rẹ̀mí o, kò sí bó ṣe wáyé wá ṣe tó. Ó ní ráwọn sí ẹ wà láì bó ṣe ń pàwọn abiyamọ ní kúndà ń gbọmí jẹ́ lójú àwọn abiyamọ. Ọmọ aṣọ́kú kẹ́yìn ayé ti tẹ̀ náà ni torí pé máa ṣe bí ẹrú àbọ̀mọ. Àwọn ògbó kan lẹ kó sínú igbó yẹn. Àwọn ògbó kan, àwọn pírẹsidẹ̀ntì ọjọ́ ọ̀la, àwọn ìmọ̀ lẹ́lọ́mú ẹkún wọn dànù sínú igbó. Ẹ̀wọ́n lẹ́kọ̀ọ́ dà fún yín, kò lè dá fún yín. Kò lè dá fún yín olóṣèlú Nàìjíríà. Kò sí tó máa dá fún gbogbo yín àti gómìnà gbogbo ẹ̀ tó bá ti ń jẹ́ olóṣèlú ní Nàìjíríà. Àwọn ọmọ yín ọmọ ọlọ́mọ máa fi wọ́n pa yín lẹ́kún. Bẹ́ẹ̀ ni ẹ máa gbádùn ẹ̀rọ bẹ́ẹ̀ gbádùn. Ìgbẹ̀yìn ayé yìí máa dàbí ti Ṣéhù Ṣàgàrí ni. Tí a kọjú Ṣàgàrí gbogbo ọmọ ìkúlò náà lọ sí. Oyè yìí báyìí ṣe máa rí yẹn. Gbogbo wọn tẹ́ ẹ̀kọ́ yẹ ẹ̀ ní fara rẹ̀ lò. Àwọn ọmọ yóò ní fara rẹ̀ lò. Inú ìbànújẹ́ làwọn ọmọ yìí máa wà tó máa ti lò. Àwọn ọmọ máa gbà yín nínú jáde, wọn ò ní mú yín nínú dùn. Ẹ lọ kó àwọn ọmọ wa. Ẹ má wọn ọmọ ṣoògùn owó o. Ẹ má fi wọ́n ṣoògùn òtulẹ̀. Àwọn ọmọ kékeré tẹ́ kó tí àwọn ọmọ àwọn ẹ̀yìn tí àwọn babaláwo yín ṣe kó wá ní ẹ̀kọ́ fi ṣe rìfáìfà àdáwọn tó ń ṣègùn fún yín. Wọ́n lè má jà babaláwo. Àwọn oníṣègùn tí wọ́n ń ṣe ògùn fún yín. Ṣé ẹ̀jẹ̀ ọmọdé ló ní ṣe kó wá ni? Tí ẹ̀ bá dáwọn ọmọ yẹn kó wá. Ṣèyí Mákindé, àwọn ọmọ ẹ̀ṣẹ̀ àwọn máa lẹ̀ yín lóko ní títì, wọ́n máa lẹ̀ yín lóko, àwọn ìlú máa lẹ̀ yín lóko. Ẹ̀yin Yorùbá, ẹ dìde, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ dìde. Ẹ ṣe ń nẹnu fún ẹ bá náà lẹ́tún tí jọ́kà kiri ijó orí burúkú kiri yìí tí wọ́n ṣépè fún yín ni. Ẹ jọ̀ọ́, ṣe 5,000 ilé ọlọ́mọdún mẹ́rin, 5,000, 5,000 tí mo rẹ́ tó lọ ra oúnjẹ tó fẹ́ jẹ tọ́kí, òun fẹ́ bá àwọn tọ́kí tó fẹ́ 5,000 ní tọ́kí. Ẹ jọ̀ọ́, ṣó tó torí kẹfì odidi ẹ̀mí àwọn ọmọdé yìí jìyà tẹ bí? Ọmọ náà ló máa jẹ ọmọdé ìyá fún yẹn ló máa wá tọjọ́ fún yín tó bá ti ṣe wájú. Ìgbà tẹ́ bá ti fẹ̀mí àwọn ọmọ yín tẹ́ ti fi tàfàlà, Tiẹ̀ ìkòkò mi gbomi kó gba ìkó tún gba ṣọṣọ. Bẹ́ẹ̀ ni ó ò lè fi ẹ̀mí wa rúgbó.
Ẹ ṣeun.
Ó lè fi Yorùbá rúgbó ránṣẹ́. You cannot trade us. Wọn Fúlàní láti kọ́ ọ́ ẹgbẹ́ gbalẹ̀ Yorùbá. Wọ́n ti sọ̀rọ̀ àǹdí yín báyìí nísìn, wọ́n ti sọ̀rọ̀ àǹdí ilẹ̀ Yorùbá nísìn. Ẹ̀jẹ̀ sì ń sùn, ẹ̀ sì ń jí. Báwo lè ṣe ń sùn? Báwo lè ṣe ń jí? Àwọn ọmọ òlè lọ sílé ìwé mọ́. Àwọn olórí tó ṣòṣèlú yìí sí wọ́n jàǹfààní free education lọ. Àwọn ọmọ òlè lọ sílé ìwé mọ́. Ẹ lè rí, ẹ lè rí òjijì, ẹ lè rí òjijì ẹ ló ń bọ̀ àti dákú àròbí pátá pàwọn látẹ̀yìn òjijì yìí dẹ́rù báyìí. Tí yẹ̀tì náà ẹ̀ tí ìdílé ẹ̀yin Yorùbá, ẹ̀yin ẹ̀rọ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ta ló wá di ọ̀rọ̀ yìí? Ta ló ṣe yín? Ta ló ń ṣe wọ́n ní òrí? Ta ló ń ṣe ẹ̀sùn náà? Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ dìde ńlẹ̀. Wọ́n ti sọ̀rọ̀ lára náà. Ẹ sì lè pìlẹ̀tì wọn, ẹ sì lè lé wọn dànù. Ẹ má jọ ọ̀rọ̀ tẹ̀tẹ̀rẹ̀tẹ̀. Àwọn olóṣèlú ò ní ti yín lò. Owó tó kù, owó tó kù lọ́fẹ́ kó olóyè ọ̀sán olólo olólò lónìí. Tinubu president loan.com. Owó tó kù nínú ẹ̀pọ̀ yín lọ́fẹ́ wọn kó tó jẹ́ pé àwọn ọmọ ìjọ tó bá ní Tinubu bá fi ayé sílẹ̀ báyìí, gbogbo owó wa, gbogbo nǹkan tó fọwọ́ wa tó fi ṣe, gbogbo ẹ̀ máa pa ayé lójú. Àwọn ọmọ ìlú gbàdúrà ẹ̀. Ẹ wá yé yín, ẹ bá àwọn iṣẹ́ sáré tẹ̀lé Ṣèyí Tinubu kiri. Ẹ ọmọ ẹlẹ́gẹ́ ẹlẹ́nu fífà yà yẹn tí ò jẹ́ ìkọ̀kan yẹn. Àwọn tí wọ́n ń ṣerú ayé, àwọn yìí ń ṣerú ayé, wọ́n ń sáré tẹ̀lé lówó kiri. Gbogbo àwọn àwọn gbàdúrà tó tọ́mọ wa ibi táwọn ọmọ wa ti tó wọ́n ti wà láàrin ẹgbẹ́ wa òkè lọ́sọ̀ táwọn ọmọ wa. Àwọn Yorùbá a máa ń gbàdúrà tó táwọn ọmọ wa tó tóbi. Nígbà wo la bẹ̀rẹ̀? Nígbà wo làwọn tí yín di gbé wọn gbogbo yọ̀dọ̀ yọ̀dọ̀? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Táwọn èèyàn tó bá fẹ́ gbèjà yín bá dé, ẹ darapọ̀ mọ́ láti gbèjà wọn. Ẹ má tún yìnbọn fún wọn, ẹ má tún lé wọn lọ. Ìtẹ́ ṣe yìí ó dójú tì yàn. Ẹ má lè pàtó wa. Wọ́n ṣe rally nílẹ̀ Haúsá. Àwọn Haúsá tó jẹ́ kọ́wọ́ yàwèrè, ọjọ́ 5 ni wọ́n fi ṣe rally rẹ̀. Àwọn Haúsá darapọ̀ mọ́ wọn bá wọn ṣe ni ó dorí akárí ti Yorùbá àkàrà dé gbogbo. Wọ́n gbé bọ́ lọ́wọ́ Yorùbá lọ́wọ́. Àwọn ọmọ wa tí wọ́n kọ́ ni wọ́n wá gbèjà wa o. Wọ́n kọ́ àwọn ọmọ wa jáde. Ọmọ Yorùbá òun àyẹ̀wò sí pàrọ̀ lọ́sẹ̀ ìwádìí. Ẹ wá ní Ṣèyí Mákindé ọmọ ọ̀pọ̀ àmọ́tako ó máa sọ̀rọ̀ tó bá yá. Ẹ bá kó àwọn ọmọ wa. Ṣèyí Mákindé ọdún láti fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún àwọn ọmọ yẹn. Má jẹ́ kó pẹ́ kó tó fẹ̀mí ẹ̀ lélẹ̀. Ibi tí ẹ kọ́ àwọn ọmọ lọ́wọ́ sí, ẹ lọ kọ́ wọn. Ó ti pẹ́ tẹ̀sí ṣẹṣẹ́ ní ìtẹ̀ṣe yìí, ó máa hun yín. Ẹ àwọn ọmọ yìí, ó máa hun yín. Ẹ ní nísìmí orí ojú mi ò nísìmí. Gbogbo ìgbà táwọn náà sùn táwọn títà láti àwọn ọmọ ẹwà ní ugbó tó ń gbomi jẹ́ lójú wa. Inú ìbànújẹ́ ìyàwó Ṣèyí Mákindé ò ní jèrè àwọn ọmọ tó bí. Bẹ́ẹ̀ ni, torí pé bó ṣe bí wọn ti tiẹ̀ làwọn tó bí yẹn náà ṣe bí wọn ti. Rẹ̀mí Tinubu, ẹ ní jèrè àwọn ọmọ tẹ́ bí. Àwọn ọmọ yìí máa parí lẹ́kún. Inú ìbànújẹ́ lè máa wà gbogbo bàtẹ́ bá ti rí àwọn yìí báyìí. Ó máa omi máa jábọ́ lójú yín ni àtìgbà tẹ́ bá kó àwọn ọmọ síta. Ẹ má lè wọ́n, ẹ má lọ fún wọn ṣe ọ̀tọ̀ ṣe. Ẹ kó wọn síta. Ó ti hàn ní egungun tá a sọ máa jábọ́ lọ́rùn àwọn ọmọ yẹn. Àwọn ò ní gbà wá òun ṣe síbọ̀ọ̀kì. Egungun tá a sọ máa jábọ́ lọ́rùn àwọn ọmọ yẹn. Ayé òkòtà jẹ́ kọ̀ọ̀kan sọnù. Ṣe ní wọ́n ti dẹ́ lọ kọ́ àwọn fún wa. Ibi tó ká wọn sí, ibi tó kọ́ wọn sí, ẹ lọ kọ́ àwọn fún wa. Ọ̀sẹ̀ 2 wọ́n fún yín. After 2 weeks, ẹ̀yin yóò tún ilẹ̀ Yorùbá, ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín gidi gan. Ẹ ṣọ́ra yín o. Ẹ dìde gbèjà ara yín o. Ẹ ti jókòó, ẹ ti jókòó, ẹ ti sùn, abẹ́ sùn, ẹ ti sùn, ẹ má sùn. Ẹ dìde gbèjà ara yín. Ẹ dìde wọ́n ṣe ṣe rally ní ìsìn. Ṣe ẹni gbọ́dọ̀ táwọn ọmọ ìta ilé tó gbé bọ́dé, àwọn náà kó wọn àdá wọn kó nǹkan tí wọ́n fẹ̀ sí wọn, àwọn yẹn padà sá lọ. Ẹ jẹ́ ká kọ́gbọ́n, ẹ jẹ́ ká lẹ́rìí àti lẹ́rìí ní àgbè. Èyí náà kọ́gbọ́n. Ẹ má jẹ́ kó lò wá, ẹ má jẹ́ kó lò yín fún nǹkan burúkú. Tọ́mọ pè yín náà, tọ́mọ pè yín ní ìyá president ṣó pọ̀ jù ní? Tọ́mọ pè yín náà ní dókítà ṣó pọ̀ jù ní? Yàrá tó ń pè dókítà, wọ́n dájú yín lọ ni, wọ́n dájú yín lọ. Ẹ má ṣe dàdùkú, ẹ má ṣe jàǹdùkú mọ́. Ẹ make use of your life. Ẹ jẹ́ ká ṣe rere. Ẹ̀yin òbí, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ̀yin náà dìde, ẹ yé jójó òṣì kiri. Ẹ̀yin ìyá wa, ẹ dìde. Ẹ má lọ dìbò, ẹ má lọ bàrẹ̀ sí òṣì, ẹ má lọ sọ ọjọ́ àlàyé ọjọ́ ayé yín tó lórí burúkú president kọ́tà lọ́pọ̀ ló lè ṣe, kò lè ṣe lọ. Tẹ́lẹ̀ bá jẹ́ tí Tinubu bá wọlé 2027, ẹ bá gbọ́, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yóò máa lẹ́yìn o. Àjàǹtí èlé ìyàwó ẹ máa tó tó bọ̀ ó dà.
Ẹ ṣé gan ni, a dúpẹ́. Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, daddy mi, ẹ wò, ẹ má bínú jàre. YouTube tá tún lò sí ni òun ló jẹ mí sí show. Wọ́n ti ranjú mọ́ YouTube mi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má bínú. Ẹ ṣeun, ẹ ṣeun. Gbọ́ ẹ tẹ́ bá mi ṣàdúrà fún kọ́là bí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Àwọn kọ́ọ̀ ti wọlé, but mi ò wá ìmúdà àti ẹ̀ ti gbé kọ̀ kọ̀ọ̀kan mọ́ pẹ̀lú ìwé dìdìrì tó gbé wá fún mi. Mo fẹ́ lọ sort out kínní, mo fẹ́ lọ sort out kínní, so mi ò wá ìmúdà àti continue program yẹn mọ́, so I need to sort out eléyìí. Nígbà tó send nǹkan sí mi láti Amẹ́ríkà, tó tún ní kí n wá sanwó kí n tó gbà ẹ́, tó tún ní kí n wá sanwó, kọ́ọ̀tì ẹ̀ tún wá gba cash, ọ́ làwọn ò gba cash. Post office ibi tó dẹ̀ gbé lọ yẹn sí, mọ́tò méjì ni màá wọ̀. Nítorí yẹ kó gbé lọ sí tòsí ọ̀dọ̀ mi, wọ́n ní bẹ́ẹ̀ kọ́, ibi tá àdírẹ́sì wà, ibẹ̀ làwọn máa gbé lọ. So kí ni ẹ, I need to go and sort it out because mi ò expect pé mo máa san owó yìí. Ṣé bó ṣe ń ṣe é sí nìyẹn? Àfi sùúrù. Kàkà kí n san owó yìí, mi ò ní gbà, mi ní gbà ẹrù yẹn. Àfi tẹ́ni tó send ẹrù yẹn má máa san owó yìí. Mi ní gbà, mi ní gbà. Ibi tó máa wà ló wà yẹn. The money is too much.
So ẹ̀yin tẹ́ tí ń pè, ẹ má bínú, àtúbọ̀ àwọn ò ní dákẹ́. Wọn ò fẹ́ ká sọ̀rọ̀ náà lọ ṣe ń flag gbogbo péjì mi. Ọlọ́run bá mi ṣe wípé kì í ṣe Facebook ẹyọ kan mo lò fi ṣe program. Láti ìgbà tí mo sọ pé wọ́n ti flag page mi, ẹ lọ ti já wa kúrò lórí Facebook ẹyọ kan o. Facebook mi tí gbogbo èèyàn mọ̀, which is Lady K. Mi ò fẹ́ gbé kọ̀ kankan mọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ì fẹ́ gbé kọ̀ kankan, ẹ jọ̀ọ́. Kí ni yẹn fún mi ní tough time gan? Ẹ má bínú. Facebook tí gbogbo èèyàn mọ̀ mọ́ mi dáadáa, that is Lady K Ìfẹ́ Olúwa Facebook, wọ́n ti flag, ah, wọ́n ti flag wa dànù kúrò lórí ẹ̀ látẹ̀kan àti ṣe program àti lórí ẹ̀, àti lórí ẹ̀. Wọ́n strike YouTube mi kan lánàá, ààrí ló fi ṣe program mọ́. Èyí ìsinyìí, Facebook mi kan wọ́n gba dànù, kò sí mọ́ bẹ́ẹ̀. Káwá ní wípé mi ò ní péjì tó pọ̀, ṣé mo pé mi ní ráyè ṣe program kankan? And this app tí mo fi ṣe program yìí, 130 something dollar every month ni mo ń sọ sí, which is StreamYard. StreamYard tó lè gba 10 page, òun ni mo ń lò. Òun ló fi jẹ́ pé tí máa ń ṣe program, mo máa ń lo six page, mo máa ń lo eight page, tó orí burúkú tó dẹ̀ máa ń ṣe kọ́ máa flag èèyàn. Ibi tó bá ti sọ òtítọ́, wọ́n máa flag. Wọ́n ti láwọn agent tó máa ń report to page, tó máa flag àwọn èèyàn dànù. Kì í ṣe pé mo gba owó lórí program tí mo ṣe yìí o. That is why I don't like coming to live program. Kò dẹ̀ sí nǹkan méjì, flagging ni. Wọ́n máa flag yẹ, ò ní rí program yẹn ṣe. So ẹ jọ̀ọ́, you all strike YouTube mi yẹn ni, Lady K News Carrier yẹn, wọ́n ti strike ẹ̀ látànà. Wọ́n strike Facebook ẹ̀, YouTube kan lánàá, wọ́n strike Facebook kan lé ní báyìí sí. Wọ́n ṣàfẹ́ lé mi kúrò ní online. Wọ́n ti mọ̀ pé ara bíi tẹ́tí lè máa gbọ́ àwọn òtítọ́, orí platform Lady K ni. That is why ẹ rí pé mo ṣe program lọ́lẹ̀ ẹ̀kọ́ ló bukú kan kọ́ síbẹ̀ fẹ́mi pé kémi ṣáà ní evidence mi lọ́wọ́. Kò ní dáa fún wa àti Ṣèyí Mákindé àtìyàwó ẹ̀ tẹ́bà competition wà bá mi Canada. Olóbùkún ni yín, olóbùkún òun ni yín. So ibi tí màá round up program tèmi sí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I know a lot of people have a lot to say sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, but ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ní lè gba kọ́ kankan. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí I know mo mọ̀ pé ẹ̀kí like àti miss show mi. Ẹ má bínú. Ẹ follow YouTube eléyìí tẹ́ sí wò mí, ẹ subscribe, set on notification bell yín. Tó bá jẹ́ subscriber olówó lẹ́fẹ̀ẹ́ ṣe, ẹ ṣe sí. Bó dẹ̀ jẹ́ free one, ẹ ṣe síbẹ̀. Kẹ́ ṣáà ti tan notification bell sílẹ̀, ẹ lè máa gba notification tí bá ti ṣe program. So ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi fún ọjà, ẹ wá rajà. Mi ò wà ìmúdà tẹ̀ ti ṣe anything mọ́. Ọjà gan mi lè polówó mọ́, ẹnu mi ò wọ́n anything because kò sówó lù. Irú owó yìí tí bá kó fúnyàn ní Nàìjíríà, wàhálà ẹni tí bá fún adúpẹ́. Ibi tèmi máa ń rò nìyẹn tí mi ò ṣe nànà kùnà Canada, tí mi jẹ́ nànà kùnà. Nígbà téèyàn ti send ẹrù síbi tó ti sọ òbítíbitì owó US$49, tẹ̀tún wá ní kémi náà tún wá sanwó bí nǹkan tó send is $120 o. Ẹ wá wá dúró owó ta fẹ́ fi clear. Ẹni tó send ẹ ti sọ one, ẹ ó ti sọ $49, ẹ tún ní kémi náà tún sọ that US$49 àti ti Canadian dollar tí bá papọ̀, ṣé $120 ò ti pé? Ẹ ṣé gan, mo dúpẹ́. Àmọ́ fayọ̀ pàdé, ó dàbọ̀. Mo lọ sort it out kí n pẹ́ tó send ẹ̀.